Lọ́la àwọn ló ń dájọ́ di dókítà ó wà. Kọ́mọ kó ṣoríire, kó wúlò fún bàbá ẹ̀ ló tọ́, kó wúlò fún màmá ẹ̀ ó wà. Kó wúlò fún rárá rẹ̀ ó ó ó ó wà. Ṣèmi lọ́mọ lálùbáríkà tó yanjú nínú ẹbí, ògùn náà kan ṣoṣo ni ó wà. Ìwé.
Fọ́ ni.
Èmi náà fẹ́ díyàwó mi o.
Ọ̀rẹ́ mi tó ṣe bí mò ń parọ́ ni. Èmi sógùn dìran, ògùn dìran rádaràdàn. Kí ni àṣìṣe? Ọmọ ti hàn lójú. Mi ti sọ fún ọ pé ìwé táwọn òbí mi ní lọ kà, mi ò ní ìdí pé Rẹ̀ kí ni.
ìwé mọ̀ ti wà ń rẹ̀.
Ọ̀dà ìwé mo fẹ́ kà ń lọ́kọ ní ìsìn.
Àti ẹ̀ sí yọ ni bí ká ní ọ̀rẹ́ mi díyàwó ni.
Ọ̀rẹ́ ìyàwó kí ló ń. Ìyàwó ìyàwó. Ṣé n tí mo wá sọ ní ìsìn wa kọ́ ọ̀rọ̀ lójú rẹ̀ bó
Ṣé kí wọ́n ní ìmúlò dàgbọ̀n rẹ̀ yìí?
Ọ̀dà kò sí wàhálà, èmi ti wá dé àná ilé wa báyìí. Ìfọlọ́ sọ yín.
Ọgbà o, ayé ògùn dídá.
Ẹ wọ lọ́wọ́
Ọ̀rẹ́ mi, já mọ̀ lọ. Ó wọ̀ kí tí má ti ta fún wa ń gbé wá sọ́dọ̀ rẹ̀ o. Equation yẹn ò yé mi.
Kò sí ṣòro. Ọ sáà pé equation òun ló yé èmi dáadáa. Àmọ́ kinní kan wá ní o. Bọ́ọ̀bà wa mọ̀ jù pẹ́ o. Sọmọ pé mi ò bá yà mí kiri ọkọ̀ ọ̀rọ̀ lẹ́ lọ, ń sì lọ jòkó sójú ọjà alẹ́.
Dákun, kí ló fẹ́ pẹ́ fún? Ṣé kí n kìrì délé? Kẹ́mọ̀ kòtò, ọmọ àwọn sí kúrò ní òwe ó ti dàrí wa ni. Tó bá sì lọ gàrí ọ̀sán ìrẹ́ mi kí n sìn ni, kí n gbé okùn. Kò sí wà kó tó ṣẹ́jú pàrọ̀ àti rí mi.
Ẹ káàsán.
Okay, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ibì kan ni mò ń lọ. Báwo ni mo ṣe máa dé Èjìòkú Community High School?
Èjìòkú Community High School.
Ẹ ṣé.
Ilé ìwé wa ni.
Ó, ilé ìwé yìí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ júwe bẹ̀ fún mi, mo ní láti tètè débẹ̀ ǹsìn.
Àwọn tí wàá kílòsì báyìí o. Kódà wàá gan lọ lónìí ká lọ sinmi. Gbogbo àwọn olùkọ́ wa àwọn gan ti lọ sinmi nílé.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ti ń rò bẹ́ẹ̀, mo pẹ́ díẹ̀ lójú ọ̀nà. Ẹ ṣé o. Ok, ẹ jọ̀ọ́, ṣé lè júwe ibi tí mo ti máa rí hòtẹ́ẹ̀lì fún tí máa sùn sí? Tó bá dé dọ́là, máa padà wá yọjú sí school.
Hòtẹ́ẹ̀lì nínú ìlú wa yìí? Ẹ ò lè rí hòtẹ́ẹ̀lì nínú ìlú wa yìí. Ṣé rí ẹ̀ padà sẹ́yìn ìlú tẹ́ fílẹ̀ bíi kìlómítà 2 sẹ́yìn, ibẹ̀ ni hòtẹ́ẹ̀lì wà.
Bọ̀dá, tí wọn lọ ní kẹ́ ẹ ti sùn sóòtẹ́ẹ̀lì, ibi kẹ́ ẹ ti sùn ní.
Tí mo bá ilé tó wà òkè, because mo ṣì máa nílò tó bí oṣù kan níbẹ̀.
Àmọ́ kí ló fẹ́ máa ṣe nílùú wa yìí fún odidi oṣù kan gbáko?
Ok, mo fẹ́ ṣe GC ní school yìí.
Ẹ̀yin àbáwọn ọmọ yín?
Ok, let me just be sincere with you. Mo fẹ́ ṣe professional course kan ni, so additional subject kan wà tí mo nílò, that's further maths. Torí ẹ̀ ni mo ṣe wá.
Bẹ́ẹ̀ni, ìyẹn náà dà.
Kò wá sí wàhálà pẹ̀lú yín. Ṣé ẹjọ́ àjùwò ni bàbá lámù fún yín àwọn onílé? Ṣé ẹjọ́ bá ti gba báyìí?
Bẹ́ẹ̀ ní sùúrù, ẹ má wulẹ̀ tí jẹ báyìí. Ẹ orí tẹ̀lé ṣe fún mi tí mo lè mọ̀ pé à ẹ pàdé mi, ẹ lè ṣe mí lóore, òun ni pé kẹ́ ẹ mú mi lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jùrò fún mi. Please don't look at me as a stranger. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sí ọ̀nà.
Ẹ ṣé.
Ẹ jókòó sínú ọkọ̀ ọlọ́yẹ.
Ẹ ṣé gan. Yeah, ẹ ṣé gan.
Ibi ni.
All right.
Ẹ káàsán o. Ẹ káàsán onílé o.
Ṣé lẹ́yìn rẹ̀ àbí ilé tí máa gbé wà lẹ́yìn?
Ẹ̀yin wọlé o. Ẹ káàsán.
Ẹ káàsán o, ẹ káàsán o, ọmọléèwé.
Ẹ káàsán.
Ẹ káàsán o, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ àwọn òkú yìí ni wọ́n wá sábúlé wa wá ṣe ìdánwò GCE, yóò sì gbà wọ́n ní oṣù kan gbáko. Wọ́n wá láwọn ń wá ilé táwọn ò gbé fódìdí oṣù kan ọ̀hún.
Bẹ́ẹ̀ ni sà, èmi ni mo fẹ́ ṣe GCE níbí báyìí. Mo wá béèrè lọ́wọ́ wọn pé kán jọ kán bá mi wálé tó dáa jù. Wọ́n wá jẹ́ kó yé mi pé ilé yín ló dáa jù ní gbogbo àgbègbè. Wọ́n ní bí ààfin ni ó ṣe rí. Mi ò dẹ̀ wà disappointed. Inú mi dùn gan ọgbà tí mo rí everything, ó jọ nǹkan tí mo fẹ́. So bí oṣù kan ní máa lò láti fi ṣe GCE, mo á wò pé kí n wà pẹ̀lú yín bí báyìí.
Ó ti dáa. Ilé ló dáa jù ní gbogbo agbègbè, inú ilé ló dáa jù.
I know, I can see.
Ibi tẹ́ ẹ̀ ti mọ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bóde ìbẹ̀nu ilé, ibi tẹ́ ẹ̀ ti mọ ẹsẹ̀ gá wọ́n bẹnu ilé ìgbéyàwó ní lọ́nu igbó tó lérò fọ́fọ́ lọ́fọ́ tẹ̀lẹ̀ ní igbó torí ejò, inú ilé rẹ̀ dáa jù. 1,000 ní ìwà gbélé.
Ah, ah, bàbá. Ẹ dákun, ẹ sì bá wa ṣe ní 500 náírà.
No, sorry. Ojoojúmọ́ lẹ fẹ́ máa gbowó ni.
Oṣooṣù ni.
Oṣù kan tí màá lò yẹn, ₦1,000. It's okay.
Ó pọ̀.
No, it's okay. Ó wà okay, sir. Ó wà okay, sir. Ẹ ṣé gan, ó wà okay, ẹ ṣé gan.
O ti rí lé ẹ̀yìn ọ̀dà kan mọ̀, 1,000 ọ̀wọ́n jù. Ọ̀sán ọmọdé ẹ ti gbowó jẹ́ ńlé.
Ẹ wọ́n
Èyí ẹ gbélé
Thank you, sir.
Ta ló gbọ́ bí Elédùmarè ó wà ó wà? Kò má sí o. Ta ló mọ bí Elédùmarè ó wà ó wà?
Ojúpẹ́ ọlá. Ọ̀rẹ́ mi gbé láàdà.
Mo mọ̀ fẹ́ lọ báyà mi gbẹ̀kọ́ mọ́ ni. Mo ìwọ náà ń lọ.
Mo fẹ́ lọ bá ń kù lọ́ta ní o.
Láyọ̀, ọjọ́ mọ̀ rọra sí i. Kọ́ ọ̀rẹ́ mọ̀ lọ dàbí ọmọ ojú òrọ̀ lárí tí ń pera rẹ̀ lọ́lá níyọ̀nù.
Ṣé gbogbo tó ń sọ ló kú yé mi? Ọkọ̀ láwọn mélòó kì í ṣèyàn bẹ́ẹ̀. Kódà tí o fẹ́ gbọ́, kò ní èrò bẹ́ẹ̀ lọ́kàn sí mi.
Ó dá sàmọ́ rọra sọ̀rọ̀ pé mi kò sọ kò ṣòro mú fọgbọ́n sí.
Ó gbà mí gbọ́, ó ṣeun ṣe níta mi náà ló ń bá mi sọ. Mo ti gbọ́, àmọ́ mẹ́wàá pẹ́ o. Ṣé mo pé òun ti fẹ́ kàtàrí? Mọ̀ pẹ́ o, kò sì bá ń sọ fún Bídèmí. Sọ fún pé kó mọ̀ pẹ́ délé ìwé lọ́la o.
Mo ti gbọ́, mi bá rí ìjíṣẹ́ rẹ̀ fún.
Dọ̀rẹ́ mi. Ó ṣeun o.
Ìwọ náà máa pẹ́ o, máa jíyà mi rẹ̀.
Ó gbọ́.
Ìyẹlẹ́kọ̀ọ́ kẹ́yìn abáyín lé ní ilé ìbáyé báyín lé jẹ́ pé ìlọ́jọ́ lé. Mo mọ̀ pé lágbára Ọlọ́run àwọn náà á jókòó fún ìdánwò WAEC lọ́jọ́ kan. Àṣẹ o, pẹ̀lú àṣẹ Ọlọ́run. But Bídèmí, kí lọ rí tọ́ sọ báwọn? Kí ni mi ní rí? Ṣé ìwọ mọ̀ pé ẹ̀kọ́ ìdánwò WAEC ó yàtọ̀ sí gbogbo ìdánwò táwọn ṣe ń lè wé wa ni? Orí bó ti máa ń rí ní gbogbo àwọn tó ń jókòó fún WAEC school wa. Orí bó ṣe máa ń kúrò káàkiri ni táwọn jókòó kiri gbogbo ẹ̀gbẹ́ ògànà fún ìwé kíkà.
Ìmọ̀ nǹkan tí mo ṣe ń ronú wọn náà rò ó. Àárọ̀ wa láàárọ̀ yìí, mo ti fi ọwọ́ di ẹlẹ́dàá mi nígbà pé ó jẹ́ kí n kàwé, kí n kà á yanjú, kí n sì jèrè ẹ̀kọ́ mi. Torí ṣé o fẹ́ gbọ́? Ẹni tí ò bá fìwé jẹun kò jèrè ẹ̀kọ́ o. Ẹni bá fìwé jẹun òun gangan ló jèrè ẹ̀kọ́. Ebi kò yíwa àtẹlẹ́dàá wa, ó jẹ́ àjèrè ẹ̀kọ́ wa ni.
Àṣẹ o, àṣẹ. Àmọ́ sẹ́rẹ́ ni ó bá lọ léèwé tó kàwé tó tún wá fi ìwé òun tó fi wúlò láwùjọ, irú ẹni bẹ́ẹ̀ mọ̀ ló jèrè ẹ̀kọ́. Àbí kílẹ̀ tí ní mo wí? Bẹ́ẹ̀ ni o, ẹ wá mo gbọ́ o, sóòótọ́ ọ̀rọ̀ dé kábàárà wa sọ. Ìyá iléèwé lé o, kó wa mọ̀jà ọjọ́ lásán ni o.
Báwo ni? Bídèmí, Dúpẹ́, Mọ́ọ̀tì. Ẹ pẹ̀lẹ́, ṣé wà ókè?
Adúpẹ́ sà.
Bàbá òde nìwé, ṣé ń wọrí díẹ̀díẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sọ ń wọrí.
Mọ́tì Láyọ̀, mo dẹ̀ fẹ́ rí ẹ o, mo kàn fẹ́ rí ẹ fún nǹkan kan ni táwọn ọ̀rẹ́ ò bá ní mind.
Wọ́n lọ àbí?
Mi ò mi ti ẹ̀ rò pé mo ní èsì ẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣe sà. Ẹ ṣe lọ máa lọ àwọn wà á.
Mo wọlé síbẹ̀.
Wọ́n tẹ̀lé wọn wá gbà báyìí. Àbí bọ́ọ̀sì. Ṣé bọ́ọ̀sì kí? Àdá àdá ẹ̀ bá sí kí ẹ.
Ìyá wọn ti láyọ̀.
Mò ń jẹ́ yín.
Ó rí àwọn oorun tí mò ń sùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi. Àwọn àlá kan tí mò ń lá, àwọn àlá tí ò ní túmọ̀, àwọn àlá kàtàkàtàn kan báyìí ni. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ ogun tá a fẹ́ pín yìí ibi tá a jọ fàdé.
Mo lẹ́jọ́ fẹ́ fàdé. Mo ní mo lẹ́jọ́ fẹ́ fàdé gangan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ẹ má sèmi dopò ọ̀sán gan, kí ló dé ná? Ṣé torí ogún lẹsẹ̀ ńlá làásán láti ẹjọ́ yìí? Ẹ wò ó, ẹ fogúnlẹ̀ fáwọn ológun ẹjọ́ wo kí wọ́n bá ṣe rí. Àbí?
Mo gbọ́dọ̀ lẹ́nu omi. Kí ni mo ń sẹ̀yìn omi? Ẹ tí ẹ láyà kankan. Ẹ̀yin rẹ̀ rú mọ́ bá ní kíni ntọ́jẹ́ dúkìá tèmi wọ́n wàá fi ilẹ̀ fẹ́ nìkan yóò wàá fi ṣèfàjẹ́ kò sí ntọ́jọ́ gbọ́mi náà kí ni ọ̀pá àgbà tí wọn ò ní bá pọ̀ lórí ẹ̀mẹ́ èmi.
Wọn kò ṣe máa bọ yín lọ́wọ́ tẹ́ mọ̀ bọ̀ kanu. Ó sì yẹ kẹ́ ẹ rántí pé ogun tá a bá bá láyé ni mo fogun fún ni o. Ogun tá a jàjàjà tí ò tán ní ìlànà ogun ojú. Ẹ sọ mí mi tì mí.
Ó bàbá lani lóògùn àfàsọnù ní kíni.
Ẹ rà sà.
Kò tọ́pẹ́ jèrè.
Ẹ sà. Sẹ́yìn tí bá ti jẹun ọ̀sán tán, ń wà bá yín fọṣọ yín, sì bá yín fọ àwọn abọ́ náà.
Ok, o ṣe.
Bó wà ní ṣé ti jẹ àwọn ọbẹ̀ yín tán?
Ah! Ṣé pé wọ́n ló rán mi létí? Tí mo bá ti jẹ tàlẹ́ ìtàn sìn, mi ò ní rí nǹkan kan jẹ lọ́la. Ẹ ọmọ tó máa ṣẹlẹ̀. Ok. Tó bá ti ń bọ̀, kó kúkú ra nǹkan ọbẹ̀ dání, kó wá bá mi ṣe mí. Wá, ó máa ṣe, ó máa dùn bí eléyìí tí mo jẹ tán yìí.
Dà, ẹ ṣeun.
Kí mọ́mí àti dádì.
Wọ́n gbọ́. Dà, dàbọ̀ o.
Ẹ wo ọkọ̀ bọ̀gìnì mú irú ọmọ yín wálé.
Ó ti láyọ̀.
Ẹ kúlẹ̀ mọ́ mi. Ẹ kúlẹ̀ mọ́ mi.
Wọlé lọ ń tiẹ̀. Ẹ kí lọmọ yín wá kọjú kí ló kí yín tẹ̀ dá lóhùn sí?
Sì máa wò kì í ṣe pé mo fẹ́ dá lóhùn. Gbèsè ayé mi mo rò lọ́kàn rìn. Torí pé kí ni tí ń bẹ lọ́kàn mi ó yàtọ̀ sí gbogbo tẹ́ ń rohùn. Ẹgbọ́n mi ná, ọmọ yìí àti tẹ́ ń pè lọ ń kú àbí kí lọ́kọ yìí. Wọléwọ̀de wọn, wọn náà ti fẹ́ máa ga ayáta, ó fẹ́ máa jọ bí ẹni pé nǹkan mi ti wọ̀.
Kò sí nǹkan kan. Ṣé ẹ rí àkọ́kọ́ náà sọ̀rọ̀ pé ọmọkùnrin òun kì í sọmọ ìlú wa ń bí. Ẹlẹ́ẹ̀kejì sì rèé, mo ti láyọ̀ nìkan ló mojú dáadáa láàrin gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Mo rò pé ń wo ọmọkùnrin òun kò ní jó kébékébé kankan.
Àyàfi kọ́ mọ́jọ kébékébé o. Torí bó ṣe ń wò mí yìí, tí ń bẹ nínú ọpọlọ mi ni pé kí mo ti láyọ̀ fúnra rẹ̀ kó gangan kó máa fi yín fi èbò àfínì fíntín fínì fíntín fínì fíntín.
Ọlọ́run òkè.
Torí pé kí mo fẹ́ kó máa tẹ̀lé ká kò ká kò bí ìtàwọn aráàlú.
Yóò ṣe kò sí tí ò lè ṣẹlẹ̀.
Ẹ bí mo ṣe ń fẹ́ nu. Èmi ọ̀wá ní lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó bọ̀ òun torí mo ní fẹ́ kẹ́nìkan wá wá látẹ̀yìn kó gbére ìrú mi.
Ọlọ́run ní jẹ́.
Àmín. Ọlọ́run má jẹ́.
Ọlọ́run ní jẹ́.
Ẹ èmi ò rò pé èmi ò lè du owó tó máa sa gbogbo tó ń sa yìí.
Àjọrẹ́ ní ayọ̀ lórí ẹ̀.
Kò sí gàárì kankan lé ní.
Tẹ́wàá mu. Kò sí gàrí ní ẹ̀mí sówó ni ẹ lọ́kẹ́ bọ̀ nígbà bá dé yó.
Nígbà bá sì darí dé.
Ọ̀nkù, kí wọ́n ní ìyàtọ̀ tó wà láàrin abúlé, ìlú àti ìletò?
Ó ṣe. Jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ, ká ti bi kékeré bẹ̀rẹ̀. Làṣọrí ìletò. Ìletò kan dàbí òrùlé bíi méjì mẹ́ta tó kàn kóra wọn jọ tí wọ́n jọ ń gbé. Wọn kì í pọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ni kò sí gbogbo nǹkan amáyédẹrùn, nǹkan ìgbàlódé ń bẹ lọ títí. Kì í sí títì, kì í sí omi ẹ̀rọ, adágún odò tàbí odò tó ń ṣàn náà máa ń mu. Mọ́gàjì ló dẹ̀ máa ń jẹ́ bí olórí wọn. Ní ti abúlé, abúlé tóbi, ohun tó tóbi ju ìletò lọ.
Òrùlé yẹn sì máa ń pọ̀ rẹpẹtẹ, àwọn èèyàn sì máa ń pọ̀, ṣùgbọ́n òun náà kì í ní ọ̀pọ̀ àwọn nǹkan amáyédẹrùn, nǹkan ìgbàlódé tí mo mẹ́nu bà tẹ́lẹ̀. Òun náà kì í ní ọ̀nà tó já gerege ní ọ̀pọ̀ gbà, kò kì í ní omi ẹ̀rọ, kò ní iná, ìyẹn electricity, kò kì í ní hospitals, kò ní clinics lọ́pọ̀ ìgbà. Ìgbà míì ó lè ní, ìgbà míì ó lè má ní. Bẹ́ẹ̀ dẹ̀ ni baálẹ̀ ló máa ṣe lórí wọn ní abúlé.
Àmọ́ ṣáwa náà lè ní ìletò lágbègbè wa yìí?
Mi ò lè sọ o, ìwọ ló máa lè ánsà yẹn dáadáa. Ṣé ọ̀pọ̀ yẹn ti ń gbé bí tipẹ́, èmi ṣẹ̀dé pé ìpẹ́ púpọ̀, bóyá lètò wà níbí kan tó farasin tàbí kò sí, òun lè má lè sọ. Bí ti abúlé bó ṣe jẹ́ nìyẹn. Èyí tí wọ́n jẹ́ èyí tó kàn lẹ́yìn ẹ̀ ó ní ti ìlú ńlá. Ìlú fẹ̀jú, òun fẹ̀jú rẹpẹtẹ. Fún àpẹẹrẹ orú ìlú Ìbàdàn, gbogbo nǹkan pátápátá, gbogbo nǹkan amáyédẹrùn ló wà ń bẹ̀. Iná, omi ẹ̀rọ, títì ìgbàlódé, títì tó já geere, ó tún máa ní expressway, ìyẹn ní òpópónà márosẹ̀, ẹ̀yìn ò lè sùn ẹ̀gbọ́n bẹ̀rẹ̀, ọlọ́mọdé kí ẹ̀yàn dáràn. Gbogbo nǹkan pátá ló máa ní. Ó máa ní television stations, ó máa ní radio stations, ó máa ní, in fact, ó máa tún ní, ó máa ní airport. Ó máa ní airport tó yẹ pé aircraft oríṣiríṣi, helicopter ní or anything, ó lè gbéra láti bẹ̀, ó dẹ̀ lè bà síbẹ̀, ìyẹn bàálù.
Bàálù.
Bẹ́ẹ̀ ni, tó lè bà síbẹ̀. Gbogbo nǹkan tó lè mú kí ayé dẹrùn fún yàn pátápátá ló máa wà nínú ìlú. Òun máa ń tóbi gan. Ọba tó ń dádé ló máa ń jẹ́ bí olórí wọn. Irú ìlú Ìbàdàn sìn sọ pé kábíyèsí bàbá wa Olúbàdàn ṣọ̀pọ̀ baládé ni wọ́n. Nǹkan tó wá wà tó wá jẹ́ òjé tó jẹ́ kó dáa jù, ṣé mo rí pé nígbà tí mo ń bọ̀ wá síbi ń ṣe mò ń béèrè ibi tí mò ń lọ káàkiri, tí mò ń béèrè kó tó di pé mo pàdé yín, mo béèrè lọ́dọ̀ yín. Ká ní ìlú ni àwa ní street, ìyẹn ní òpópónà tó yẹ pé ẹyẹ nìkan lè lọ bájọba pé ẹ fi bí sọ orí mi, ẹ sọ bẹ̀ lórúkọ mi, màá máa tún ṣe. Àwọn èèyàn á fi lè máa júwe pé lágbájá ló ní street, lágbájá ló ní street, tàmẹ̀dé ló ní street. Gbogbo àwọn tó dẹ̀ kù, wọ́n á máa fi orúkọ street yẹn, wọ́n máa fi pè é. Èmi nìsín, ilé ọ̀dọ̀ tèmi, number 150 Alhaja Torayo Street, Magodo, Shangisha, Lagos State.
Ìyẹn ni pé tẹ̀yìn bá fẹ́ wá yín wá báyìí, tó bá ti dẹ́kun, tó ti dé Lẹ́gọ́dọ̀, yóò lóun lọ Alájà Mọ̀túnráyọ̀ Street, number 150. Ó rọrùn.
Tó bá lóun lọ ibẹ̀ yẹn, wọn ò lè gbé ẹlẹ́bùn mi lágbàáyé, ibẹ̀ yẹn náà gbé ẹbọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún
Ó rọrùn.
Gbogbo nǹkan tíjọba ṣe fún ìlú tó jẹ́ kó rọrùn.
Uncle.
Ah, my landlord.
Uncle.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ mo rò pé ẹlẹ́yìn lọ sẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ ni.
Ẹ ó yẹ kí n lọ, ṣùgbọ́n ìyàwó mi ó travel lọ sí Dubai. Mo wá wò pé èmi nìkan ló máa wà nílé. Mo ṣe pé jẹ́ kí n kúkú wà níbí báyìí kí n kàn ṣe fàájì pẹ̀lú yín.
Ẹ kàn wó pé mo ń gbọ́dọ̀ yín.
Ẹ̀pà yín ti fẹ́ tán ni sà. Ẹ ni mo ṣe ní kí n kàn wà níbí báyìí. Ẹ then Tuesday náà ni máa parí exam.
Ọjọ́ Tuesday náà ni.
Bẹ́ẹ̀ máa ṣe final paper.
Ọjọ́ ìmọ̀ pẹ́ o. Ìpàdé ní jìnnà. Ẹ àwọn àjọkẹ́ ń sọ̀kan lọ́dọ̀ mi. Báyìí nìkan kí n máa. Báyìí nìkan ń máa. Ń wà gbọ̀ngàn lọ́dọ̀ ọ̀rọ̀ mi.
My landlord.
Dọ́kọ̀.
Ẹ ṣe landlord mi.
Ó ti wá yé mi náà. Nígbà kan tó lọ. Ṣèjúmọ́ nígbà kan tó lọ.
Ẹ tún gba nǹkan.
Nígbà kan.
Ẹ mọ̀júkẹ́ ṣáà máa gba nǹkan gba nǹkan.
Ta ló gbọ́ bí Elédùmarè ó wà ó wà? Kò má sí o. Ta ló mọ̀ bí Elédùmarè ó bá ó wà?
Kẹ́ni ọ̀dà, kí ni nǹkan tó ṣe ọ́ gangan?
Sọlọ́run dá dáradára ni, ṣùgbọ́n tí fi sí rere làkàlẹ̀ ẹ̀dá kan ń ṣe làálàá láyé mi àti lọ àti bọ̀ mi láyé o, Jésù jẹ́ kó já sí rere.
Rírì ò wá láti mú ojú rẹ̀ sì ń kóyè ẹ kò tí ì bàjẹ́ lókè bọ́.
Ìgbẹ̀yìn ayé ẹlòmíràn ojú wa pọ́n, ẹlòmíì lè lù ú títí kó má yọ, títí ikú yóò fi pa abẹ́ òrì. Mo Fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé, bàbá jẹ́ ńlẹ́nu ọpẹ́. Ohun Ọlọ́run bá kan kò sẹ́ni tó lè bàjẹ́, kò sẹ́ni tó fọwọ́ bọjọ́ kó máa yọ. Nínú ìgbàgbọ́ ní màrìwò tí ń ṣẹ̀ṣọ́, ọba òkè má jẹ́ ká.
Gbogbo gbogbo torí tó bá jẹ́ ìbà ni ó wà lórí èékánná rẹ̀, tó bá gbé lura ó tọ̀ mọ́tọ̀ ni. Mo kí ní dáadáa fún mi dàrẹ́. Ọwọ́ ń wọ. Ọwọ́ ń wọ. Tíláyọ̀. Ọwọ́ ń wọ. Wàhálà ti dé. Tíláyọ̀. Ọtẹ lóyún. Ó ti mọ ọkùnrin.
Ọkùnrin. Ọkùnrin tẹ́lẹ̀ dọ́kùnrin mọ̀ mo tó bí mọ̀.
Ayé o. Òwúrọ̀ ìbú ni ọ́. Wọ́n ṣépè fún ọ ni. Torí pé ọ̀rọ̀ mi sí ọwọ́ ọ̀hún.
Títíláyọ̀, ọmọ agbèrè ọ̀gá àgbàlẹ̀ ń dà yìí o. Sórí pò tó dé yìí, ipò ẹlẹgẹ́ ni o. Tóbìnrin bá ti ń ṣe nǹkan oṣù, ó tún ti ní ipò púpọ̀ nù. Tí òsì wáyé níbo ní ìwé ìdùn ládùúgbò o, torí pé n ti ń lọ́mọ lóòkù kúrò ní orí bàbá rẹ̀ níbẹ̀ nínú àbìkan. Títí bóyá rẹ̀ káàrí ọmọ ọgbọ́n. Sórí ipò tó wà yìí, bí ìbá ti ń ṣe nǹkan oṣù, òun ò súnmọ́kùnrin rárá. Òun ní wọ́kùnrin lọ lé débi pé ó sùn wọn. Tó bá tiẹ̀ tún wọ́kùnrin ẹ má gbà kí ó sùn lé ọ lórí o. Bọ́kùnrin bá ìta sí ọ tó sùn lé ọ lórí, tó bá ìda nǹkan sí nǹkan yín dé o, tó bá ń ṣe nǹkan oṣù àbí tó bá ń ṣàparí rẹ̀. Mọ̀ ń ké o, mọ̀ wọ́ pé kí ọmọ wọ́kùnrin lọ lórí.
Ìyá mi, ọkùnrin ló sùn lẹ́yìn lórí àti ọmọ tó sì lọ sùn lórí lọ.
Mo ti wáyé. Ó jẹ́ wùn mí kó jẹ́ pé gbogbo mo ṣe máa ń sọ òyìnbó yìí tí mo ń ṣàkọ tí gbogbo nǹkan yé mi. Ó dẹ̀ wùn mí kó jẹ́ pé gbogbo ẹ̀ máa yé wọ̀ náà. Yes. Ó wù mí kó jẹ́ pé kí n pọ̀ òyìnbó látara mi kí n pọ̀ sí ẹ lára.
Ìgbà pọ̀ irú èmi náà.
Nǹkan tó máa ṣe fún mi rè, ó bí mo ṣe sùn yìí, ìwọ á sùnlẹ̀, èmi á wá sùnlẹ̀ lórí báyìí. Màá wá pọ̀ òyìnbó yẹn sí ẹ lára. Màá pọ̀ sí ẹ lára.
Ẹ má sùn lé lórí o. Torí ìyá mi ní kò dá kókòrò lè sùn lórí lórí.
Bóyá kémi dẹ̀ sùn báyìí, kí wọ́n sùn lé mi lórí, kí wọ́n wá pọ̀ sí ẹ lórí láti ìsàlẹ̀ wá sókè. Kí ní àwọ̀ báyìí, àwọ̀ sáré. Same thing náà ló máa fún wa, ó ṣe máa lè sọ òyìnbó.
Tẹ́ bá ti pọ̀ láti sàlẹ̀ rà, ń mọ̀ sí ìbò.
Oh God. In fact, bí tó bá máa sọ òyìnbó yẹn dé, tẹ́mi ò bá ṣọ́ra, tí mo bá ṣe pẹ́ńbẹ̀ sí i, òun ló ṣe máa gbọ́ òyìnbó ara mi tó. Tí mo bá pẹ́ńbẹ̀ gan, tẹ́mi ò bá ṣọ́ra, tí mo bá fi máa ṣe tán, tí mo làágùn, tí mo mí kanlẹ̀. But táì tí mo bá ń làágùn, tí mo ẹ ẹ ẹ wàá máa wò mìíràn ni o. Tí mo bá mí kanlẹ̀ tán, gbogbo òyìnbó ara mi ni mo ti pọ̀ sí lára tán yẹn. Màá lanu báyìí, màá kọ́ máa ṣe, mọ̀ ń bọ̀.
Àwọn lè fè bọ́.
Mi ò ní lè sọ òyìnbó mọ́, ṣùgbọ́n mi ò ní lè kó pọ̀ tó yẹn, màá kàn máa ṣe díẹ̀ lójoojúmọ́. Tí mi bá ti ṣe gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan, tí mo tún ṣe, bóyá léwẹ̀, bóyá gbogbo ibi tó bá lọ tí mo bá ń ṣe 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 káàkiri. Èmi náà ṣe máa gbọ́ òyìnbó díẹ̀ díẹ̀, ìwọ náà ṣe máa gbọ́, ìwọ náà máa wá gbọ́. Bó ṣe wà, ìwà dúró sẹ́gbẹ̀ẹ́ ọba ìlú òyìnbó, wa máa sọ òyìnbó ni. Kò sí ìyàwó rẹ̀, òun kálukú àjọ máa sọ tẹnu ẹni. Wọ́n pọ̀ sí ìyá lára náà ni. Ẹnìkan ló ṣòro bẹ́ẹ̀ fún wọn.
Ṣé gbogbo dáńsẹ̀ wẹ́ǹtì àìgò àìkọ́ tẹ́ mọ́ ń sọ ìmọ̀ sọ gbogbo ẹ̀.
Oh God, láti le jù.
Yà ẹ jẹ́ pọ̀.
Ó ti yá.
Bó wàá ní sèse.
Ó máa bọ́ aṣọ rẹ̀.
Bàbá lè.
Wàá bọ́ ìyẹn náà máa bọ́ eléyìí.
Ṣé tó bá wọn?
Awọ wa gbọ́dọ̀ kanra. Ó mọ̀ pé májẹ̀mú Ọlọ́run láàrin Ọlọ́run àti èèyàn ní. Pọ̀ òyìnbó sí ọmọ ènìyàn lára.
Ìbò ní agbára. Ìbò ní agbára.
Wàhálà ti dé, dákun, kí ni mo fẹ́ sọ fún bàbá rẹ̀ báyìí? Àwọn ọmọ kí ni mo wá fẹ́ ṣe báyìí wọ? Ṣé ń ṣe ju mo ṣe ń ṣe ju fún ọ lọ? Báwo mọ̀ mí náà ṣé ń ṣe jù báyìí lọ ni? Tó bá wà wàhálà ìyá ara wa láàmú sọ mí lẹ́nu ni. Bàbá rẹ̀ ọmọ gbọ́dọ̀ gbọ́rọ̀ yìí o.
Láyọ̀, lọ́jọ́ kìíní àná tí ń sọ̀rọ̀ bí ẹnà, ìwọ Bídèmí lọ ní múrí wá kí n fọrùn lẹ̀ o. Sọ̀rọ̀ náà ti wá ní ìtumọ̀ báyìí.
Abẹ́ ìwà àgbà mi. Dákun, irú ìbéèrè òpònú wo ló ń béèrè wọn? Irú ẹbí rẹ kọ́ o, wàhálà ìkìsẹ́ ẹbí rẹ bí ìbá ṣe Láyọ̀. Láyọ̀ ni, Láyọ̀ ló fọ̀rọ̀ sí ọ lẹ́nu. Bí kì bá wá ṣe bẹ́ẹ̀ ni, ìwọ rádaràda tó yẹ pé àwọn ojú jẹ̀kọ̀ bọ ẹni.
Ìwọ burúkú náà ló tún wá lẹ́nu ọ̀rọ̀ ló dé mọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ mi báwọn. Ọ̀rẹ́ mi mọ́dà lóhùn o.
Ara rẹ̀ náà nù. Agbọ́n mọ́ gbọ́n tán, àgọ̀ mọ́ gọ̀ jù, àgọ̀ jù bàbá nàndú. Tọ́jú orí kọ́, tìmọ̀ ìwé sì kọ́, Ọlọ́run pín fóníkálukú kọ̀dọ́gba ni.
Àbẹ́wà kí wá ni? Kí ni nǹkan ọ̀hún?
Ọgbọ́n ohun ìmọ̀ òun ni.
Mo dúpẹ́ gígẹ̀ tẹ́ ẹ kẹ́ mi. Mo dúpẹ́ gígẹ̀ tẹ́ ẹ gẹ̀ mí. Mi ì létí inú mi. Ìbáṣepọ̀ mo létí inú mi. Mi ì kò sí páńpẹ́ ọ̀nkù. Ṣé bí kádàrá àtúnlẹ̀yọ̀ àtàyànmọ́ ṣé bí ìlú takora wọn?
Wo orí gbogbo mọ́ sunkún mọ́.
Láyọ̀.
Mọ́ sunkún mọ́.
Lóòótọ́ la kúnlẹ̀ la yan ìpín. Àmọ́ ọ̀pọ̀ gbà ó làwọn èèyàn la máa ń fi ọwọ́ ara wa la fi ń pa eré tá a yàn fúnra wa jẹ́ nípa àfojúdi, ìwà ìbìkítà àtojú kòkòrò.
Wo ó ṣe ń jàre alálàyé Ìjẹ̀ṣà wùláyọ̀ wọ́n mo ní bá sọ̀rọ̀ ẹ̀yin dákun kí wà ní ọ̀nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ. Tó bá wípé tó fi mi rí mi lọ, ojoojúmọ́ ni wàá ní ní mi lára. Àwọn èèyàn burúkú ọ̀rọ̀ àgbọ̀n mi ní kú.
Ṣé ọkù òjúwe ilé wọn tó ń gbé fún ọ nílùú Èkó tàbí ṣàlàyé iṣẹ́ pàtó tó ń ṣe?
Dòrò kí ni tí wọ́n mọ̀ ń béèrè béèrè òpó náà tí ò ní làákàyà ara wọn. Wọ́n ṣe wá júwe ilé fún un, ṣé wọ́n jọ ń gbé pọ̀ àbí wọ́n júwe fún un ni wọ́n lè júwe fún un? Kí ní ìpàdé ọlọ́jà tàṣínwín ẹ́ àbí Láyọ̀ ṣé wọ́n ti mọ̀ pé yóò dòyún tẹ́lẹ̀ ni?
Ilé ọ̀dọ̀ tèmi, number 150 Alhaja Torayo Street, Magodo, Shangisha, Lagos State.
Ìyẹn ni pé tẹ̀yìn bá fẹ́ wá yín wá báyìí, tó bá ti dẹ́kọ̀ tó ti dé Mọ̀gòdò, yóò lóun lọ Alájà Motúnráyọ̀ Street, number 150. Ó rọrùn.
Tó bá lóun lọ ibẹ̀ yẹn, wọn ò lè gbé ẹlẹ́bùnmí lágbàáyé, ibẹ̀ yẹn náà gbé ẹbọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún
Ó rọrùn. Ó júwe fún mi.
Ó júwe fún ọ.
Ọ̀rọ̀ náà ti ń níyanjú.
Mo ní tí ń ní.
Ti ń níyanjú.
Wọ́n ló ní o.
Ó yá, mọ̀ ń gbọ́ o, kí ló lọ́ọ́ fẹ́ bá mi sọ?
Kí mo tún fẹ́ bá yín sọ jọ̀rọ̀ Láyọ̀ lọ? Ẹ́ àbí kí lè rò pa àlè ṣe sọ́rọ̀ ní tó kù ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ ná. Àṣàyè lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́.
Ẹ lè lé ọmọ burúkú fẹ́ kùn pàjẹ́. Ń pẹ́ kí ẹkùn tó pa òun àti ìyá láyé ẹ̀jẹ̀. Ọmọ tèmi ń rán léèwé. Ẹnìkan wá kì mọ́lẹ̀, ó fún lóyún. Àwọn alẹ́kùn ń pẹ́ kẹ́kùn tó pàjẹ́.
Mo mọ̀ ń ké fún yín bá Láyọ̀. Mo mọ̀ ń wí tèmi tọmọ ìbá ẹlẹ́sẹ̀ tó bá ẹlẹ́sẹ̀ ra ẹlẹ́sẹ̀ sí yín lọ́rùn. Ìtẹ́ ìwá lẹ́yìn èṣù kọ́ mọ̀ rí di òrùra.
Lọ́ máa ṣe rẹ̀ léṣe. Yẹn gbé májèlé jẹ. Kó gbé májèlé jẹ. Nígbà tí ìbá ti sèmi ni mo fún lóògùn jẹ. Àbò ṣékùṣe. Sí ọ.
Ọ̀dà náà, ẹ wò, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ wò, ara ló ní ìmọ̀ lámòdìwé lára àtà òpè. Olúwẹ̀ sì ti lóko tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká má bàa ń forí kíkun. Torí táwọn èèyàn mọ̀ sọ ni pé tó wá pé ìyá rẹ̀ ń bẹ nítòsí tí yóò mọ̀ wò wọ́n kí tiẹ̀ rí báyìí. Ẹ dákun títorí tọ́lọ́run. Àlàlíkùá ní tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọbẹ̀ sàti gbọmọ lọ́wọ́ ná. Ẹ àwà solúsàn sí mi. Ẹ wò, ẹ jèrè, ẹ jẹ́ àmójútó dáadáa. Bí ó ṣe rere tí ó sọ ilé ẹjẹ́ wá tó bá ti yan tán gẹ́gẹ́ ẹnu kí n gbọmọ lọ́wọ́ rẹ̀ wọ́n bá tọ́jú rẹ̀ yóò sì padà léèrè tẹ́.
Ìwọ obìnrin jàtijàti yìí, wọ́n dájú sáká ìwọ gan lọ wà lẹ́yìn rẹ̀ tó fi lọ rí oyún àṣàṣìmàṣì tó fi rí e. Wo báyìí ní ṣe nǹkan tèmi ò yí padà o. Ní tí mo fẹ́ kọ́ mọ̀ ní pé mo fún un ní oṣù kan nínú ilé yìí. Kó fi wá ọkùnrin wọn kú àbẹ tí ń pè tó fún lóyún, kó fi wá kan. Tí ọ̀bá lè mú wá, kó yọjú sí mi kó lọ́wọ́ fún lóyún. Kọ́ wá bí tí ọba lọ máa gbé, bó bá ṣe é ṣe kọ́ máa lọ sọ́dọ̀ yẹ.
Oṣù kan.
Oṣù kan péré ni mo fún un.
Oṣù kan. Níbo lẹ fẹ́ kọ́ wá sí?
Èmi ò
Ẹ tí ọmọ létí ọmọ náà rẹ̀. Ń gbá lára yín ẹ̀ tẹ́ ẹ mọ̀ ní o. Tọ́.
Kẹ́nìyàn tó kógojá ojú rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́lá ẹbí lèrè. Pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wá bó? Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́.
Mo ti wà lálápẹ̀rẹ̀ fẹ́rẹ̀ sùn máa dọ́dọ̀ ẹ̀. Mi ò parọ́ fún ẹ, ṣé mo parọ́ fún ẹ lánàá ni? Ok, ok, ẹ káàsán.
Ẹ káàsán bàbá wa. Ẹ káàsán.
Mo fẹ́ dọ́dọ̀ ẹ fún mi ìṣẹ́jú díẹ̀ jọ nítorí Ọlọ́run. Ó ṣe.
Ẹ bẹ́ẹ̀ ṣe sáré pàdé mi yẹn gan, ó yà mí lẹ́nu. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ìbínú bàbá wa, ẹ dákun.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ṣé tó bá jẹ́ tówó ni situation louis kò gbà kéèyàn gan fún yàn lọ́wọ́. Èmi gan wá òkè owó tó fẹ́ gbé mi débi tí mò ń lọ ló wà lọ́wọ́ mi, ẹgbẹ́ má bínú.
Bàbá, ẹ dákun, ẹ ní sùúrù, ìbéèrè owó o, mi ò tún bára. Ẹ dákun, Mọ̀gòdò Sangisa mò ń lọ.
Màá.
Mọ̀gòdò Sangisa.
Màgòdò Sangisa.
Wọ́n ṣe pè náà nù.
Ibo ló náà ń lọ nù?
Mọ̀gòdò, Mọ̀gòdò ní Sangisa.
Mind you, kí ni ìwọ fẹ́ lọ ṣe ní Màgòdò?
Uncle mo fẹ́ lọ bá, uncle gangan.
Uncle tí àbí someone else uncle?
Uncle gangan.
Ṣé ok. Torí kò sásìkò, ṣé o máa lọ nsìn? Tó bá dé junction yẹn, kàn wá yà sísàlẹ̀, wàá rí tiles road. Tó bá ti rí ọlọ́kadà ń bẹ̀ dáhùn dúró, kó sọ pé òun lọ sí Màgòdò. Ṣé o ti gbọ́? Ẹ be careful o. Ṣùgbọ́n.
Ok.
Ok.
Kẹ́nìyàn tó kógojá ojú rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́lá ẹbí lè rí.
Ṣé bẹ́ẹ̀ sá máa bẹ̀?
Pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu pẹ́.
Ẹ bá ti wọ́n bẹ̀, kò sí problem. Ṣé àrọ́ra òkú mọ̀mọ́ ya abúlé lẹ́tí? Owó dà.
Kò sọ́lọ́run
Ṣé ti gbowó ni?
Ìṣe ní gbowó pẹ̀lú tẹ́ẹ̀dì.
Ẹ dákun, ẹ ṣàánú mi, èyí náà rí kọ̀ǹtíṣàn mi lówó kankan lọ́wọ́.
Tàbí ojú yìí ló lọ báyìí.
Mi láyé o, Jésù.
Ẹ bá máa lọ jàre, ẹja ẹja jẹjẹrẹ èèyàn gidi.
Ẹ má bínú o, ẹ má bínú o.
Àwọn pàdé máa wò.
Gbẹ̀ náà ló léwu tí a fi ojú ọ̀nà. Ẹ ká sọ àbọ̀dẹ o.
Ìyá ọdẹ láti bo?
Látàbà wa ni o. Ẹ dákun, tí ẹ̀yin lọ ń kún ìgbé. Ọ̀nkù.
Ta ló ń kú?
Ọ̀nkù tí ń gbé bí.
Ẹgbẹ́gbẹ́gbẹ́ náà sọ̀n ta ní jọ́ ń kú, kò sọ̀ ń kú kankan bí dádì ní gbé bí.
Ẹ dádì, ẹ jẹ́ rí dádì gangan. Tí n bá ti rí dádì, wọ́n sọ ibi tó ń kú wà fún mi.
Kò sí dádì kankan lé, dádì ò sí.
Bàbá ọdẹ, ẹ dákun, ẹ̀ ní ráre, ẹ̀ ní sórí burúkú, ẹ dákun. Ẹ wò ó tí ń rìn káàkiri kí n tó mọ̀nà ojú. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n rí dádì. Ṣé bíbí ni 150 alájà tó ráyọ̀ ní gangan mò ń lọ, bàbá ọdẹ.
Bíi pé o lè tí ọ̀rọ̀ gbọ́, tí ó bá tiẹ̀ wà rán pé kọ́ wá fi ojú fúnlẹ̀ ní gbogbo àdúgbò sẹ́rù lé bí ni wọ́n tó o bá fẹ́ kí wà lọ sórí yóò burú.
Ibi ni 150, ẹ dákun, ẹ jẹ́ rí dádì.
200 ni.
Bàbá ọdẹ, Bàbá ọdẹ, dákun.
Ó lọ burú ni. Olúwa mi. Èmi ọmọ kìíní ọmọ gidi mọ gidi tí ń pe 150 lòún wá, dádì kan lòún fẹ́ rí.
Ẹ̀yin náà wo bí mo ṣe wà, bàbá ọdẹ, jẹ́ rí dádì.
Ó Olúwa mi.
Ọlọ́run máa jẹ́ kó o dáràn o. Olóyún ló ń bá pariwo bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Àti láti bo?
Láti abúlé wa ni, ní ládùúgbò. Ọ̀nkù ni mo béèrè.
Ọ̀nkù wo?
Ọ̀nkù.
Bí ṣe ń pariwo ọ̀nkù ni ọ̀nkù ọ̀nkù ọ̀nkù.
Ẹ jẹ́ ìgbàdúrà sọ́wọ́ wọn, ẹ júwe ibi tó ń kù bá wà fún wọn. Àwọn ò ní ọ̀nkù kankan nínú ilé.
Ọ̀nkù tó wá sábúlé wa, wọ́n dúdú báyìí, wọ́n yọ ọkùn, wọ́n ga, àwọn ọmọ obìnrin wọ́n wá sì Sáàmù lábúlé wa. Àwọn gangan mo béèrè.
Ẹ wo, ṣé orí ìlòbù ẹ lọ́mọ lọ.
Ọmọ ló pè yàn lọ́rùn. Ọmọ ló pè yàn lọ́rùn. Mọ̀dàmọ́ ọkọ mi gbogbo.
Madam, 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 I beg your pardon. Are you talking about Ọláyẹmí Samson?
Kò lè parọ́.
Ọkọ ti tèmi. Ìwọ.
Àwọn náà fún mi lóyún.
Ọláyẹmí ti tèmi.
Ìgbà pípọ̀ àwọn náà fún mi lóyún o. Àwọn náà fún mi lóyún.
Ọ̀fẹ́ sọmọ ọ̀fẹ́ sọmọ ọ̀dọ́.
Shut up! Ah! Ṣé tó ń bá ponú, ṣó yẹ kí wọn náà jágbèrè pẹ̀lú ẹ̀ ni? Madam, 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 ṣé rí ibi tẹ́ wà yìí? Inú ilé ìgangan, ajá tó wà ń bẹ̀ tó 10. Mo dẹ̀ mọ̀ wípé abiyamọ lèmi náà, mi ìfẹ́ hot feelings yín rárá. Ṣé ibẹ̀ ṣe wà ẹ́ torí pé mi ò pẹ́ mọ ibi tẹ́ ń lọ. Ẹ bí ẹrù yín àti eyín àti ikùn yín. Ẹ̀rọ máa lọ.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa, Ìyá wa, ṣe ilé ìnira rẹ̀?
Tọ́lá wá pẹ́ jù fún wa yìí. Disgrace kò ṣe ajálẹ̀ kò ṣe wọ́n bá ṣe wọ̀.
Ìyá wa, ìyá wa ní wọ́n ṣe wà. Àwọn fún mi lóyún ọkùn ọkùn tó wọ́n fún mi lóyún. Ọkùn tó wọ́n fún mi lóyún.
Kò má sí o.
Mọ̀ bí Elédùmarè ọba o ah. Kò má sí o.
Yìí bọ́wájú bọ́wájú ọdún kan láwọn ọ̀dọ́ ọmọ bọ́wájú báyìí.
Ẹ̀dá kan ń ṣe làálàá láyé. Tí kò ní láyé o, Jésù jẹ́ kó já sí.
Èmi ni yọjú sí orí. Ẹ àwa ni àwa ni àwa lọ́dẹ ẹ àwa ni bóòlù ẹ̀ka lẹ́ bàbá rẹ̀ lọ.
Ẹgbọ́n sí ibi kan mo ti.
Wọ́n á bè láti òkè dé ìkànnà. Ó ní òun ti wá yàrá lọ́sàn-án. Bẹ́ẹ̀ni. Ẹni tó ń dẹ́wà wá ní ilé ìlú ń gbé mọ́wọ́ jẹ́ wọlé.
Orí rẹ̀ burú lọ́rùn rẹ̀ ni. Nǹkan méjì ló bá wa, bó sì ní kéè ṣe bí ìbọn bá wa, bó sọ ọmọ ọ̀dọ̀ kìí ṣe bí bó bá wá tó ní ọ̀sán ọmọ ọ̀dọ̀ tọrọ ní ni kìí ṣe irú bí ìlú rẹ̀ lọ wá. Orí rẹ̀ burú.
Bàbá òde kejì ìlú ìwà bí wàá sọmọ ọ̀dọ̀ mo ní ìlọ ọkú ni ọ̀nkú ọ̀nkú bí ọ̀nkú gbé.
Ta ni jẹ́ ọ̀kú? Ta ni ń pariwo pé ọ̀kú ọ̀kú?
Ọ̀nkú tó ga, ọ̀nkú tó dúdú.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ báyìí. Ó gbà pé èyí tí gate man wọ́n sọ lẹ́nu yìí kò ó sì ti wá rárá. Ẹ jẹ́ ká kọ́kọ́ ra àwọn onílé náà, àwọn onílé náà bá lọ́rọ́.
Mọ̀mọ́ sọ ní sókùnkùn ayé.
Àwọn onílé yẹn gan bá lọ́rọ́. Àwọn tó nílé ẹ̀gá, àwọn tó nílé yẹn gan jáde. Ó ní ọlọ́dẹ pupa àdúgbò fẹ́ rí.
Àní eléyìí kò rí níbi tí ń lọ.
Àní ọlọ́dẹ kò nílé gẹ́gẹ́ wá onílé yẹn gan làá bá lọ́rọ́. Lọ́pọ̀ lé wá.
Ẹdẹ sùúrù ni kẹ́ ẹ ṣe.
Ọ̀rọ̀ rẹ̀ ọ̀kọjá bí àwa lásán gbọ́ òlú yìí. Tọ́jọ́ tí ọ̀kọjá bí.
Kò burú. Ebi ẹ fẹ́ rọ̀jà ni.
Ẹ lọ pọ̀ kú wá.
Bí wọ́n kọ́kọ́ gbẹnu burúkú tiẹ̀ sọ̀rọ̀.
Ọ̀nkú wọn ló ń bèrè ohun tí wọ́n sọ.
Bàbá dé bàbá ní ó tó wá lọ dì láyé rẹ̀ wò ó. Ẹ̀ka ọmọ rẹ̀ wo ni.
Ó ní ohun tó rẹrù yà kún bí ṣe ń pariwo kí látọ̀sán ní olóòtú ní o.
Orí mi sí eré o.
Orí ẹ̀ burú.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o. Ẹ wò, ẹ má kálẹ́ wa pé adarun mọ́ yín lójú.
Ẹ wo arábìnrin látòkè délẹ̀. Mo rí kí mi tó ti ń rìnrìn règbèrègbè ó sì kì. Ìgbà tí mo wá fọ̀rọ̀ wá lẹ́nu wò lọ́ba nínú ilé àyìn lẹ́yìn tó ń wá wá lọ́sàn-án ibẹ̀ ló ń gbé.
Bó ṣe ń rìn káàkiri látàárọ̀ nìyẹn, àmọ́ àrírí.
Ọ̀nkú
Ó jẹ́ má lóko èèyàn lọ́rùn.
Ọ̀gá, láti ọ̀sán ló ti wá o, bó sì ṣe dé báyìí mo ní kí lọ fẹ́, kí lọ fẹ́ olóyè wọ ọ̀nkú ọ̀nkú ògbé bíi dádì lọ́wọ́ àǹbí lọ́ba sá lọ ọ̀nkú lóun sáfẹ́ orí dandan màdàm gan sì yọjú sí i àti ilé lọ látọ̀sán bó ṣe tó dérè o.
Maja, mo ń ṣèṣe pé lójú kan wá bíbá wọn kàn ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ lọ́sàn-án.
Yes.
Do you know her?
Know her?
Yeah.
Why would you ask that? Can't you see she's not okay? She's not normal.
She's not normal.
At all.
I know she's not okay.
She's not.
Ẹ wo ẹ.
Ẹ dákun, ẹ má bínú. Ẹ gbọ́ tí ń ṣe go come eléyìí ti gbọ́ wèrè.
Ẹ wo, ẹ wo sáà, àtẹ̀yìn náà mọ̀ pé quarters làwà. Irú àwọn èèyàn báyìí kò yẹ kó máa wà ní vicinity bíbá. Ẹ jẹ́ wá nǹkan ṣe.
Yà wá.
Ọ̀gá ọ̀tá yìí ọkọlú yọkọlú àwọn tí wọ́n wà lórí àwọn gẹ́gẹ́.
Ẹ̀yà ìmọ̀ ọ̀pọ̀ padà tẹ́.
Kí ni kí ni? Wọ́n láti kí ni kí ni ṣé ọmọ fẹ́ sọ mí lẹ́nu ni? Wo kó tó sọ mí lẹ́nu ni kó sọ ọ́ létè. Níjọba yóò mọ̀ pé ọmọ rẹ wo ló fi ṣògùn owó.
Èmi ṣé ẹ tó ṣògùn owó rẹ̀? Èmi mo ṣògùn owó, èmi ṣògùn owó. Ní kíni? Ní kíni? Èmi tí mo mọ bí ọ̀rọ̀ gbà sí. Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mo ti mọ bí ọ̀rọ̀ wọn jà sí. Wọ́n ẹlẹ́dàá mi ò gbàgbọ́dé. Kò síbi tó lọ báyìí tí nǹkan kan ṣe.
Kò sí nǹkan fẹ́ẹ́ ta ni. Ó tó kọ́ wọlé lọ́mọ jáde. Tó nǹkan lọ ti kọ́ ẹ ti kọ́ lọ fún ọdún wọn kú. Kò sí kò sí lè sùn kàn báyìí.
Tẹ́mi bá lè bóde, kí ló dé tí wọ́n fà ọ́dọ̀, kí wọ́n gbà ọ́dọ̀? Èmi tẹ̀mí lè bóde, èmi ò kò dénú mi. Èmi kàn fi kú sámọ́ ni. Má kàn kú sámọ́.
Òde inú rẹ bá ti wọ́n ń bí ọ̀tọ́ láti gbà náà tó ń gbá lára rẹ, ṣé kò yẹ kó o dáríjì? Ọmọ wa lọ tó wọ́n sọ pé kinní kan.
Kò burú, káti ẹ̀ lémi ò dáríjì, ìwọ ó sì fà bí abiyamọ. Ṣùgbọ́n láti ṣe wọ̀ lóbi.
Ṣé ọgbà fún mi ni? Mo ní kí ọgbà fún mi lọ́jọ́ wọn sọ mí.
Ìwé owó lájú nígbà náà.
Kí mú kí n láti mo ní kí mú kí n láti mo ní kí n mú ẹ sábẹ́ ọmọ àbí àgbà ni ọ kò sì ní ìtara ọmọ lára kankan. Ṣé o ti gbọ́? Ó yá ọmọ ayé obìnrin sọ̀rọ̀. Ọmọ ayé obìnrin sọ̀rọ̀.
Ta ló gbọ́ bí Elédùmarè ó wà ó wà? Kò má sí o. Ta ló mọ̀ bí Elédùmarè ọba ó wà? Kò má sí o.
Mọ ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o. Kò lè mọ̀ o. Ẹni tó gbọ́n bí fa tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ kò mọ ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe. Kò máa mọ̀ o. Ohun tí ó ṣe o kò fi ẹnì kankan rárá. Tí ó ṣe o kò fi ẹnì kankan rárá. Ẹ̀tọ́ ni ọmọ tó bá kàwé ló di pírẹ́sídẹ̀ǹtì o lọ́la. Ọmọ tó bá kàwé o tó bá yege ló di gómìnà lọ́la. Àwọn ló ń dájọ́ di dókítà o.
Ọba òkè má jẹ́ kẹ́nu ọpẹ́ mi kó kó láyé.
Kọ́mọ kó ṣoríire, kó wúlò fún bàbá ẹ̀ ló tọ́, kó wúlò fún màmá ẹ̀ o.
Àti lọ́wọ́ lówùrà ẹlòmíràn kò ní san ládánwò ṣe ń dé bá wọn. Ẹ̀ka bẹ́ẹ̀. Báráyé bá bínú bẹ̀lẹ́ dùn bínú ayé ayọ̀. Èrò Ọlọ́run sẹ́ni dídára ní ayé òní ká. Ẹ ṣàmì o. Lórúkọ Jésù lálẹ́ wà nílé ayé o. Jẹ́ alẹ́ nu ọpẹ́.
Ẹ máa tẹ̀lé wọn, ẹ máa tẹ̀lé wọn, ẹ máa tẹ̀lé wọn.
Ènìyàn ló sọ gbọ́dọ̀ gun ìgbà òwúlẹ̀gùn lóko mọ́mọ́.
God Almighty. Ẹ wo ẹgbẹ́ ẹ ẹ máa
Ènìyàn gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ̀ sí ọmọlàkejì.
Ta ló gbọ́ bí Elédùmarè ó wà ó wà? Kò má sí o. Ta ló mọ̀ bí Elédùmarè ọba ó wà? Kò má sí o. Mọ̀rànmọ̀ràn kan kò lè mọ ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o. Kò lè mọ̀ o. Ẹni tó gbọ́n bí fa tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ kò mọ ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe. Kò máa mọ̀ o. Ohun tí ó ṣe o kò fi ẹnì kankan rárá. Tí ó ṣe o kò fi ẹnì kankan rárá. Ẹ̀tọ́ ni ọmọ tó bá kàwé ló di pírẹ́sídẹ̀ǹtì o lọ́la o. Ọmọ tó bá kàwé o tó bá yege ló di gómìnà lọ́la.
Ẹ dọ́tọ̀, dọ́tọ̀, ẹ sà. Ẹ jọ̀ọ́, mo dé reception wọ́n náà ti stop treatment mọ́ mi.
Láti jẹ́rìí out of 100,000, just deposit 15,000.
Tí owó náà là ń wá.
Owó lẹ̀ wá, àwọn náà báwọn náà ń ṣe owó làwọn náà wá. Àwọn sáà wà máa gbowó, amara junction ìgbẹ́ náà ó pò lówó ni. Adẹ̀kẹ́ lọ wúwo sí wa ẹ̀sẹ̀ sọ pé kí
Ẹ máa kan sà, dọ́tọ̀, níjọ torí tó lọ. Ṣé rí owó yẹn, màá make sure pé mo get ẹ̀. Ìbá àti màá tún lọ bá àwọn ẹ̀gbọ́n mi kan. Bóyá jẹ́ kí wọ́n bá treatment mọ́ mi lọ, kí nǹkan kan bá ṣe wọ́n ní ẹjọ́ torí tó lọ. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ kò lè ṣe wọn àti bá treatment náà débi kan, ẹ lọ wá owó sí wa. If not so, wá stop treatment yẹn àti stop it now. Better àti lówó ẹsẹ̀ tí wọ́n máa tẹ̀lé.
All right, sir.
Thank you.
Yes, sir.
Ọlọ́run ṣeun o. Fine baby. Ṣé o ní complication rárá? O ní kò sí problem nígbà tó ń bímọ. Ah, Ọlọ́run ṣeun o. That's good. Anyway, èmi ti san bíìlẹ̀ so that táwọn èèyàn ẹ bá dé, o lè máa tẹ̀lé wọn lọ.
Ìyẹn ni mo kàn ní kí n sọ fún ẹ.
Mo dára.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo ti dára.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o jẹ́ mọ́ lọ́wọ́ ni? Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé kí n pe nọ́ọ̀sì? Nọ́ọ̀sì!
Ìyá wa, kò síbi tí mo fẹ́ lọ. Mi níbi tí mo fẹ́ lọ, ìyá wa, pẹ̀lú ọmọ púpọ̀ lọ́wọ́ mi ní ẹni nǹkan tí mo fẹ́ lọ bá.
Jẹ́ dákẹ́. Ọkọ tó fún ẹ lówó ńkọ́?
Mo tún dára.
Olùkọ́ fámìlì ẹ kọ́.
Mo tún ti dára.
Kẹ́nìyàn tó kógojá ojú rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́lá ẹbí lèrè pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ abọ́ làálàá.
Ṣe jẹ́ nìyẹn.
Kíkú ṣe pé mi ò lẹ́bí, kí ṣe pé mi ò lára, bí mo ṣe rìnrìn àjò mi ni.
Hey, God Almighty, ó mà ṣe o. Well, nígbà tó ń kígbe ó dáhùn dáhùn lọ́sibítù níjọ́sí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé àrùn gidi báyìí òun lọ́lọ́run dábò Ọlọ́run. Ó dáhùn, àrùn ló dá, because tó o bá sí ní condition tó wà yẹn, èmi ò ní rí ẹ náà, èmi ò ní rí ẹ. Ọlọ́run máa ń yan áńgẹ́lì sí ẹ̀dá alààyè kọ̀ọ̀kan ni. Dúpẹ́ pé báńgẹ́lì ẹ̀ pàdé. Ṣó ti bọ́? Mo fẹ́ kó fọkàn balẹ̀, kó gbà ẹ́ pé àrùn tó lọ ń dá fún ẹ, àrùn gidi ni, kì í ṣọ̀rọ̀. Ṣó ti bọ́, my dear? Fọkàn balẹ̀. Ó máa tún ní láti change aṣọ ẹ̀. Ṣó ti yẹ? Kó o wẹ̀, kó o take care ọmọ ẹ. Ọlọ́run á dẹ̀ bá wa tọ́jú ẹ̀. Ṣó ti bọ́?
Àti kí tó wá ní.
Ní kí ni? Ah, ṣé ìpapọ̀ yẹn lògùn délẹ̀? Ní ìwò látọdún ìwà tá a ti wà nínú ilé yìí. Màdámù ò lóyún dé pé wọ́n bímọ tó wá dọ̀sán gangan bí káwọn àgbọ̀mọ kan wọlé láwọn ọmọ àwọn ní o, ọmọ àwọn ní o.
Tí mọ̀dàmú láti gbà wọ́n ti wà ní ilé tí wọ́n máa ń sọ pé àwọn ń lọ, àwọn ń bọ̀, ọ̀rẹ́ nìkan kankan wọ́n wá rí.
Ọ̀rọ̀ níbo láti rí i?
Bí wọ́n bá wá gbọ́ tí wọ́n láwọn àwọn dé o, òun mú ọmọ kan wọ ẹbí àwọn ni káfí táyọ̀ táyọ̀ gbá ní. Wò ó ní àbájá tí Ọlọ́run kò lè bọ́ kakọ́ máa ń wọlé tẹ́lẹ̀ sáà ti rẹ́ni máa dáná oúnjẹ tèmi ní kankan pẹ̀lú ẹ̀jú bá ń lọ.
Ó ti yé mi, ó ti yé mi. Ṣé ẹ dúró náà, kí la fẹ́ ṣe sí àìsàn madam tán lọ sókè tán lọlẹ̀ tán lọ òkè tán lọlẹ̀?
Ọmọ tá a lè ṣe sí.
Yóò dáa fún ọ, ó yẹ mọ pẹ́lẹ́ kọ̀ọ̀kan.
Nítorí wà ń bẹ̀ ni pé ìmọ̀bọ yóò lè fọwọ́sowọ́pọ̀ kájọ sí ni.
Kí lẹ́jọ́ wà fúnra wa fún?
O lè faramọ́.
Jẹ́rìí mi.
Ẹbọ kan bẹ, ẹbọ fèmí rẹ̀ mi ni gbà kí n gbà kájọ gbé fúnra wọn. Ẹbọn bí ajẹ́ bíi dán ni. Ọ̀wọ́n àmọ́ tó tẹ́ gba bá rí ẹbọn jù. Èlé mọ́ pé ọba jọ pé ní í ṣe ni ọ̀pọ̀ ọ̀pẹ̀ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ bèrè obìnrin ọ̀tẹ̀ ni sórí kọ́tí mẹ́ta mò ń wù ú. Tí mo bá lè bẹ́ẹ̀ gbà tó ní sọ pé kọ́ bẹ́ẹ̀ gba ikọ́ kí ọmọ wù díẹ̀ díẹ̀ tó di ọ̀hún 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 ọ̀hún. Tó bá lọ padà já síbi káfí eru fi eru káfí ilẹ̀ fúnlẹ̀ káfọ́rì àpàdé létí òkú tá a lè kọ́ni bẹ́ẹ̀ fún ọ. Mọ̀dọ́mọ̀ tọ́jú ẹbí rẹ o.
Sọ̀n sọ̀n ọ̀nà ayírádà sọ ti mọ̀ lé
Pé kí ni?
Ló sáfọ́ fún gbé mu.
Ẹ bẹ́ẹ̀ ni kí burú ní ikú èmi jẹ́ ti lẹ̀ lé. Tí ọmọ yìí pé mo ṣe lórí ilé ìwé ìdánimọ̀ àgbẹ̀ mú dání báwọn wọ́n padà gbúgbú ẹ̀ǹbàṣá bàbà jáde. Ẹ̀gbẹ́gbẹ́ mọ́kànlá ó sì rẹ̀wẹ̀ ẹbí rẹ̀ ọjọ́ gbà gbà fún ọmọ púpọ̀ ẹbí ẹni jèrè rẹ̀.
Àṣé ìgbà ọ̀tọ̀ lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá ìbọn. Kò sí ohun tó ń bàgbà nínú jẹ́ bí ifá tá a dá tí ò lẹ́bọ, tí ò létùtù.
Mummy, ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́, kújọ mẹ́ta. Mo ránṣẹ́ sí yín because nǹkan tí mo fẹ́ bá yín sọ pé wà very very important. Mo dẹ̀ máa fẹ́ jẹ́ kẹ́ ẹ take heart.
The last test I carry out, ó jẹ́ kí n confirm pé cancer of the heart lẹ́ni.
So, and then I have to tell you because àti dìkan náà, so mi ní ìdá tí máa hide fún yín. Medically, kò wà curable. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí, doctor lèmi, but I believe in God. Kò sí nǹkan tó lóun lè ṣe because mi gbọ́dọ̀ má sọ fún yín. Ẹ take care àti mọ̀ mi, kí ló tẹ́ fi ń ṣe báyìí?
Ṣádùn ayé tí wàá tán nìyẹn. That means my days are uncertain. Ta ni ó wàá jogún gbogbo property mi? Ah, I need to see my lawyer.
Mọ́mí! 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 Tó ń bá ń gbọ́ mi. Mọ́mí! Mọ́mí! Tó ń bá ń gbọ́ mi. Mọ́mí! Ẹ tó bá ń gbọ́ mi. Mọ́mí! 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 Mọ́mí, ẹ wojú mi, mọ́mí, ẹ ṣàánú.
Mọ́tíláyọ̀.
Yes, ma.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan nítorí pé àyè lè má sí mọ́. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ nípa ọmọ tó gbé dání, Abíọ́nà. Yeah. Anytime tí bàbá ẹ̀ bá wà, tó bá tọrọ àforíjì, mo fẹ́ kó foríjì.
Mọ́mí, pẹ̀lú gbogbo nǹkan tójú mi ti rí.
Ṣé o gbọ́ bí Ọlọ́run ni? Ẹ́ jẹ́ kí n sọ díẹ̀ fún ẹ nípa ìrírí ayé mi tí mi sọ fún ẹ rí. Láyọ̀,
Yes, ma.
ṣé o mọ̀ pé máa ń sọ fún ẹ pé ọkọ mi wà nílùú òyìnbó pẹ̀lú àwọn ọmọ mi? Let me tell you today, mi ò ní ọkọ débi tí màá bí ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi ò ní. Gbogbo eléyìí tí mo sọ fún ẹ pé wọ́n wà nílùú òyìnbó yìí, irọ́ ni mo pa fún ẹ. Mi ní anybody. Kò fẹ́ gbọ́, mi ò mọ iye tó ṣu mi.
Irọ́ ni, mi ò gbà.
Bíi ti báwo? Ṣé o mọ̀ pé ìrírí ayé part two nìyí tó ń bọ̀ yìí? Jẹ́ kí n sọ fún ẹ. Àwọn òbí tó tọ́ mi dàgbà, ilé ọmọ aláìní ìyá aláìní bàbá ni wọ́n ti gbà mí tọ́, Mr. and Mrs. Williams. Àtìgbà tí mo ti wá pé age 18 báyìí làwọn méjèèjì tó ti jáde láyé. Èmi tí ẹ̀ ń ké, mò ń sọ pé wọ́n lọ́hùn, báwo ni tèmi ṣe wá rí báyìí? Láì mọ̀ wípé gbogbo ogun wọn pátápátá èmi náà wíìlì ẹ̀ fún. Ìyẹn gangan ló wá fa problem. Mi ò kí rọ́kùnrin pè mí. Àwọn ogún tí mi ò ṣe làálàá fún. Mo kàn wá wà nínú ọlá, mo wá ń Ṣọlá bó ṣe wù mí. Consequence nǹkan, èmi ò rọ́kùnrin pè mí. Wọ́n lówó tí mo ti ní ti pọ̀ jù. Ṣé mi tó yẹ pé tí n bá fẹ́ lọ sọ́jà máa gbé mọ́tò mi? Báwo mo ṣe fẹ́ rí ní tó fẹ́ pè mí?
Ó mà ṣe o. Abẹ́rẹ́ bí kádàrá ṣe ń dààmú àkúnlẹ́yìn ẹ̀dá báyìí. Ẹ̀yin nìkan wá ń dá wà láì ní ọmọ, láì ní ọkọ.
Yes. Láyọ̀, tí n bá ní ìdọkùnrin, mo máa dress, máa wọ skimpy dress, everything, máa wá dress bí aṣẹ́wó. Máa wá lọ sílé aṣẹ́wó. Ọkùnrin á gbé mi, àjọ láṣepọ̀. Tó bá ṣe tán, ó lè ní kí n gba owó, má dẹ̀ sọ fún pé mi ní ìdówó ẹ̀ because I have enough. Companionship for that period mo ní mo need. Mo ṣe ń gbègbè sí ayé mi nìyẹn o. Mi ò lọ́mọ kankan nílùú òyìnbó, mi ò lọ́kọ kankan bí kankan.
Ah, mọ́mí, ibo wà ní tèmi fẹ́ já sí? Ìgbà tó ní kí n gbọ́dọ̀ fẹ́ni tó lò mí.
Kí lè rè mí? Tí bá gbọ́mọ fún bàbá ọmọ bàbá ọmọ tán, kí lè rè mí?
Kí lè rí ẹ? Kí lè rí ẹ? Ìtorí ẹ̀ ni mo ṣe sọ fún ọ wípé kó o ní ẹ̀mí ìdáríjì sí gbogbo èèyàn. Ṣó ti yé? You are so young, o sì lè get married. Yes, you are so young and pretty, o sì lè remarry now. Ìdí ẹ̀ rí tí mi ò ṣe sọ fún even àwọn tó ń bá mi ṣiṣẹ́ wípé ìwọ kọ́ ni ọmọ mi. Àbó ti bẹ́ spíkà. Ó ti sọ fún
Ènìyàn tó kókó já ojú rí, ènìyàn bá lọ́lá ẹbí lèrè pé báwo ni sàlẹ̀. Gbogbo ohun sọ́lọ́run dá dáradára ni, ṣùgbọ́n tíbi tí rẹ̀ ńlá dálé ayé. Ẹ̀dá kan ń ṣe làálàá láyé ni.
Mommy. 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 Mommy, breakfast yín ti ready. Yes, ma'am. Mommy. Mommy. Mommy.
Mo ti láyọ̀, ó wù mí kí n dúró tì ẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé anytime ni kú lè dé. Tọkàntọkàn mi ni mo fi fún ẹ ní gbogbo ohun tí mo ní, pẹ̀lú ìrètí pé wàá lò ó dáradára. Ó dàárọ̀, a ó pàdé lẹ́sẹ̀ Jésù. I love you and Abiona.
Ẹ káalẹ́, mo kí gbogbo yín o. A lè kú ìjókòó yìí. Èmi mo pe ìjókòó yìí nítorí Miss Motiláyọ̀. Ẹ pẹ̀lẹ́ ti mọ́mì. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé adájọ́ ọjọ́ pé nǹkan tó wà lẹ̀ náà, ẹ̀yin ni ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ kàn kò sì pọ̀. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ nínú ilé kí màmá tó dolóògbé wípé èmi ni family lawyer inú ilé, and gẹ́gẹ́ bí òfin tí màmá fi kalẹ̀ kan tó kú.
Ẹ kó lọ́kọ̀ sà.
Ṣé mọ́mí wà ní?
Ẹ wọ́n wà ní, wọ́n ní sọ pé àwọn ń bọ̀.
Ok.
Kí lẹ fẹ́ kí n fún mọ̀ sà?
Ìgbà tí mi kì í ṣàlejò, báwo rí?
Ẹ kú lè.
Take care, ó ṣe mọ̀. Ẹ kálẹ́ mọ́mì.
Ṣàlàáfíà ni?
Ẹ wà mà.
Family ẹ̀ ń kọ́?
Ọ wà mà.
Má bínú pé mi ò tètè jẹ́ kó lọ bá.
Èmi gan ló yẹ kí ní kẹ́ má bínú. Ẹ wo, iṣẹ́ pọ̀ lọ́fíìsì lónìí, so ó dà wó pé gbọ́ ọ̀dọ́dọ̀ yín kí tó lọ sílé.
Ṣé gan.
That's why. Báwo lára?
It is well. It is well. Èmi ni mo ní kó wá torí mo fẹ́ make amendment sí ara beneficiary will mi. Yes.
Ṣé kò sí problem?
Kò sí problem. Mo kàn fẹ́ change orúkọ tó wà ní ara will mi fún beneficiary to my will.
Hope all is well, ma.
All is well. All is very well. Mo fẹ́ kó bá mi change ẹ̀ sí Mọ́tíláyọ̀.
This same girl tẹ́lẹ̀ bá mi.
You never mind. Just change it to Mọ́tíláyọ̀.
Ṣé ẹ rò pé o ti fast jù?
No, I know what I'm doing.
Ẹ mọ̀, according to my work, mo ní láti guide yín and then kí n protect yín. That's why.
Kò sí problem. You just do it and bring it to me kí n lè sign.
Alright, how fast lẹ fẹ́ ma?
As soon as possible. In fact, tó bá lè bá mi mú wá lọ́la, inú mi á dùn.
Ó ṣe wà tó be next week. Ẹ̀yin náà understand, ẹ̀rọ mo busy gan. But bẹ́ẹ̀ ṣe wà important sí mi, so by next week it will be ready, ma.
Next week?
Yes, ma.
Kọ́lọ́ ń ṣe wọ̀n next week.
Bàbá Gitma, ṣé kò sí o?
Kò sí o, bàbá sí ní o.
Ní àwọn sí o, bẹ́ẹ̀. So, ọ̀dẹ̀ mo wá lò wá fún yín. Ẹ sá ma, ìdí ni mo ṣe pé bàbá Gitma àti tọ́. Madam, ẹ má bínú, èmi lè dúpẹ́. I'm on my way.
All right, sir.
Take care.
Ẹ ṣé gan, sir.
All right.
Pé àwa wà nínú ilé ni àbí?
Ẹ máa lọ torí géètì lọ́dọ̀ ẹni wà. Sórí mi àti madam, èmi àti wọn lẹ̀ lágbègbè ọjà yàrá wa náà ló ń bí.
Ẹ màdàmú lẹ́nu rẹ lẹ́nu tiẹ̀ méje papọ̀ kí sì fẹ́ sí yàrá o. Ó lè jọra wọn o, kí ó kúrò yàtọ̀ síra wọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ nìkan ìgbà tó wà lónìí o.
Ẹ jọ̀ọ́, tó ń tọ́ náà, ẹ take it easy.
Easy náà wá take it.
Ikọ̀ nǹkan náà ni wà náà.
Mọ́tò wa Mọ́tò wa èyí wọ́n lówó lé lọ.
Sí yàtọ̀ nínú wa. Ẹ take it easy. Ẹ jọ̀ọ́, ẹ ká take everything easy. Kò sí wàhálà nínú kájọ máa gbé. Kíní kan ni mo kò fẹ́ kẹ́ mọ̀ pé ẹnu gate lọ́dọ̀ yín, kitchen lọ́dọ̀ yín. Kò sí wàhálà. Kò sí wàhálà, ẹ kájọ máa gbé.
Ta ló gbọ́ bí Elédùmarè ó wà ó wà? Kò má sí o. Ta ló mọ̀ bí Elédùmarè ọba ó wà?
Naija, ṣé ẹ̀yin mọ̀ wípé àpọ̀jù ọmọ òṣùwọ̀n ká ṣàgbàdúrà kọ́lọ́n bá wa dá àwọn tàbí sí ká dẹ̀ sin àwọn òde ibi tẹ́rù tí ní bá wọn.
Má sọ gbogbo yẹn mọ́, níbo lè rò tí ní bà wọ́n? Ẹ́ ṣé nígbà tí n táwọn méjèèjì yìí tá bá dàgbà tó bá lọ sílé ọkọ, táwa ti wá dé level tó yẹ pé ẹ̀ka ti rí ọmọ tó máa máa ṣojú mi. Gbogbo iṣẹ́ tá a fàárọ̀ ṣe tó yẹ ká ti rí ọmọ tó máa take over. Ẹ́ tá a bá rí ṣá ọmọbìnrin tó ti lọ́lé ọkọ la fẹ́ lọ máa wá pè pé kán máa take over business ni. A ní mo fọ́ ọmọkùnrin.
Ẹ̀yin lè dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, kí lọkùnrin lè ṣe tóbìnrin lè ṣe? You know that.
Mi ò bẹ́ jiyàn yẹn o, má mix ẹ̀ up. Mi ò bẹ́ jiyàn yẹn, mi ò sọ pé nǹkan kan wà tóbìnrin ṣe tọkùnrin ò lè ṣe, ṣùgbọ́n nǹkan tẹ̀mí ń sọ ni wípé gbogbo iléeṣẹ́ tí Ọlọ́run ṣe tó jogún fèmí o, gbàgbé o, obìnrin ò lè mójútó wọn torí wọ́n lọ lé ọkọ wọn ni. Ó ju obìnrin mélòó tí wọ́n rí tó fi lé ọkọ ẹ̀ lẹ́ẹ̀ tó wá ń tọ́jú bàbá ẹ̀ náà? Ṣé tẹ́mi bá ní olóbì kan tó bá pè pé dáàdi ní olóbì kan tí wọ́n bá fi tẹ̀mí náà lọ́bi tí dáàdi yín ni. Àtọ́ kò ṣeé ṣe bẹ́ẹ̀ náà, má tò mí jẹ gbogbo iléeṣẹ́ tó fẹ́ kó take care wọ́n ní wọ́n fọ́ ọmọkùnrin. Ok, gbogbo orúkọ mi sì ṣọmọ pé Samson, Samson, Samson ó parẹ́ lọ díẹ̀ díẹ̀ nìyẹn.
Parẹ́ ayé ìjọ ló ń parẹ́ ń sìn kó parẹ́ mọ́.
Kò parẹ́ mọ́. Jọ, kí lorúkọ tiẹ̀ mà?
Jùmọ̀kẹ́ Samson.
Jùmọ̀kẹ́ Samson, kí ló tó wá jẹ́ Jùmọ̀kẹ́ Oyègòkè?
Ṣé o mọ̀ pé nígbà tí ojú dúdú nìkan là ń jẹ́ orúkọ ọkọ wa, bọ̀ tí ń sìn orúkọ ọkọ ló máa ń ṣe kẹta.
My dear, má fi bleach fọ ojú, má jẹ́ kó ju bó. Àwọn tẹ̀mí ń fẹ́ òun ni pé mo fẹ́ ọmọ sí i. Ó fọ́ ọmọ jọ, ta ló ẹ ní kókó kó lọ ṣe family planning? Tàbí a bí ọmọ 200 resources Ọlọ́run fún wa, ó tó take care now. Ọlọ́run tó bá fún mi ní ọmọkùnrin, tó bá fún mi ní, tó bá bí 12 fún mi, tí mo bá complain kọ́lọ́ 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 bẹ́ẹ̀ ni.
Ọmọ 12.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ yìí, kí ló dé ọmọ tó pọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe?
Ìyẹn fẹ́ tí ò bá ní resources. Ọlọ́run ti fún wa ní more than enough. Tí máa ń fún ọmọ ní ọmọ kọ̀ọ̀kan ní ilé kọ̀ọ̀kan, wọ́n wà òkè. Ìwọ lọ bí náà complain. Mo fẹ́ ọmọ o.
Mo ti gbọ́ o.
Mo sọ fẹ́, mo fẹ́ ọmọ o.
Mo ti gbọ́ o.
Mo fẹ́ ọmọ o. Fún mi lọ́mọ ọkùnrin lè jù bẹ́ẹ̀ lọ náà.
Ọláyẹmí, ẹ wo nǹkan tẹ́ ń fún mi, mò ń pọ̀ síta o.
Nǹkan tí nǹkan rọ, ó ń pọ̀ pọ̀ ní ẹ̀hún di nǹkan mi. Ó bẹ́ẹ̀ ni mo sọ pé ó pọ̀ pọ̀ ní ẹ̀hún nǹkan mi. Ó jẹ́ mi gidi náà. Àmọ́ ẹ sẹ́mínà ni mo ti lọ fún lórí bẹ́ẹ̀ ṣe lè produce ọmọkùnrin tẹ́ gbogbo ẹ̀kọ́ tí mo gbé délé òun náà ni mo lò fún ẹ. Ó ṣe dé inú ẹ̀ ló ń jẹ́jẹ́ sóbìnrin náà.
Èmi lọ́lọ́run tó change ọmọ olókùnrin sóbìnrin, ó dá mi sí gbọ́ àfihàn lọ́mọ ṣe gbọ́. Táwọn ọmọ yín bá lè dé ṣe máa ṣe máa I love you, I love you, ṣé kò dé ní ẹ̀?
Mi ò dénú mi, má tún change ẹ̀.
Mi ò change ẹ̀, wọ́n bá yín ṣàwàdà.
Ṣùgbọ́n mi ṣe ara mi ò gbére tó bá ní kó fún mi lọ́mọ ọkùnrin, mi ò ṣeré mi ì ṣeré lọ yọ family planning o.
Mo ti gbọ́ ọ, gáàpù yẹn ò tí ì tó, ẹ jẹ́ kó ṣe díẹ̀.
Abiona, do you like this place?
Yes, ma.
So what do you like about this place?
Because the environment is clean and beautiful.
That's nice.
Mom, I want to go and play.
You want to go and play? Please be careful.
Okay.
Okay?
Yes.
All right.
Thank you.
Madam, mi ì fẹ́ nǹkan tẹ́mi àti yín máa fi jà. Mo ti send owó sí yín for the past 3 weeks now. Ọjà mi dà. Mi ì ní fẹ́ kí mi àti yín jà o, mi ì like ẹ̀. All right, all right, I'll call you back. Má yẹ kí mi àti yín jà ṣá.
Hello, sure. Yeah, sure, okay. All right. Yeah, sure.
Hello. Hello. You dress well. Thank you. You dress like my daddy. Thank you. What is your name? My name is Abiona. Abiona. My name is Bola and my sister name is Abiola. Okay. Let's go meet my daddy.
Bá dàntí bàbá èyí tó kù díẹ̀ kó tó fún tìyá rẹ̀ ló máa jẹ́ iye iyele. Má máa jẹ́ kí n ṣẹ̀sín orí mi mo bẹ̀bẹ̀ o, má máa jẹ́ kí n ṣẹ̀sín ìbẹ̀rẹ̀ jà lámàrí o.
Táwọn ọmọ bá dé tó bá dé bóyá next weekend. Àwa náà máa ṣe kàn má jẹ́ káwọn ọmọ mi mọ̀, a máa yọ wọn sílẹ̀ mi àti ẹnìkan nìyẹn.
Kí ló máa ń sálọ?
Ah, máa ṣàtẹ̀lẹ̀ wá hòtẹ́ẹ̀lì.
Ẹ̀ẹ́.
Wọ́n ti tó.
Wọ́n ti fẹ́ gbà ṣe.
Wọ́n ti Hi, darling.
My queen, how are you?
Fine.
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 Dad, Mom, meet our friend Abiona. He dressed like our daddy. No, I'm still a boy. When I grow up, I will dress like him.
Wow! So when you grow up, you're gonna begin to dress like me.
Yes.
Oh, yeah, no, you don't like that. Oh, God.
Excuse me. How old are you?
I'm 9 years old.
I am pleased to meet you.
Thank you.
Where are your parents?
They're up there.
Excuse me. Ẹ̀yin obìnrin ẹ máa ṣeré. Àwọn ọkùnrin sọ́kùnrin lélẹ̀. Màá ṣe mú o. Àwọn ọkùnrin sọ́kùnrin lélẹ̀.
Where are you going? Don't follow your daddy. Ṣùgbọ́n tí wọ́n kún ló ti ń tẹ̀lé ọkùnrin. Ẹ jẹ́ ká tẹ̀lé gan jàre. Yeah, let's go. Yeah. Wait for
That's cool. I'm Nico by name. Hope you don't mind if I know you more better. Are you sure? Oh, that's good.
This is my mom. This is my mom.
Ọláyẹmí.
Honey.
Ọláyẹmí.
Is there any problem?
Sọ gbogbo tó ń sọ kò kúkú yé mi. Báwo ṣe máa sọ̀rọ̀ báyìí? Ẹ́ báwo ṣe máa mọ̀ ọ́n sọ fún mi pé mi mọ̀ pé àwọn méjèèjì wà bẹ́ẹ̀ mo wá ní ká lọ bẹ́ẹ̀. A ní bó ṣe débẹ̀ yẹn kò yé mi. Kò yé mi.
Ọláyẹmí.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Tèmi sọ yẹ. Ìkà màá ní ẹ o. Ọmọ pé mo mọ nǹkan tí mo sọ. Mo máa gọ o. Èmi ni mo fool.
Mo stupid nígbà tí mo ti ń gbọ́ "I want to be like you when I grow up." Ó yẹ kí n sọ pé nǹkan kan ṣẹlẹ̀, ó yẹ kí n sọ pé ìpàwọ̀ fún mi ni ìwọ ṣé o lè ṣe lè fún mi wọ?
Kí ló ṣe kí ló ṣe tó máa ń ṣe báyìí náà?
Mo dá
àwọn ìyá máa farabalẹ̀. Jọ tó pé bá wọn ọ̀rẹ́ ìjẹ́ ní pé òkè. Ó yá sọ pé mo mọ̀ pé ìyá ẹ̀ wà bẹ́ẹ̀, èmi àti ẹ̀jọ́ lọ. Tí mo bá wọ̀ yẹn, sọ ibi tó wà náà ni máa tún wá sọ pé kò náà wá pàdé mi. Látọjọ́ tó bẹ́ẹ̀ tí lọ, I've never seen her. Mi ò rí rí náà.
Ó mọ̀ pọ́ dẹ̀ nínú ẹ jókòó, ẹ máa kí kọ́pìnì yín, àwọn ọkùnrin fẹ́ lọ sọ̀rọ̀ láyé mi. Ṣé o ti sọ pé bí mi lọ bọ́kùnrin? Mi ilẹ̀ bọ́kùnrin àbí ó ti lọ ní mi.
Ṣé bèbí àtẹnijọ́ sọ̀rọ̀ àwọn ọmọkùnrin mo fẹ́ ọmọkùnrin àbọ̀kùnrin lọ́dọ̀ mi ò fún gbogbo lọ́mọ náà. Má wọ ọkàn rẹ̀ hàn.
Má ọkọ mi o, má ọkọ mi o, má dẹ́kun sẹ́lá wọn o, ọmọ mi sẹ́lá wọn, ọkọ mi o.
Ó dá èmi ò mọ nǹkan kan pa wọn.
Ọmọ kankan pẹ̀.
Èmi ò mọ nǹkan kan.
Ọmọ kankan pẹ̀. Wo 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 ló máa sọ fún ẹ for the last time.
mọ ibi tó wà ó dẹ̀ mọ bó ṣe
Ọjọ́ kíjọ́ tó bá bá mi sọ wípé ọmọ kan àbí kí ni kankan bẹ́ẹ̀ bì kan wọ́n àti wá tọmọ yẹn nǹkan tẹ́ ẹ̀ respect ẹ̀ bá dọ̀wọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mo promise ẹ lẹ́nu.
Darling, darling, èmi ò mọ nǹkan kan. Àtìgbà tó ti gbọ́ lọ mi ò mọ̀ bóyá mo wà gan bóyá mo wà ó. Mi ò dẹ̀ mọ̀ bóyá èmi ni mo lọ bóyá èmi kọ́ kí ló fẹ́ ní pressure pé ó lè má jọ ọkọ mi ló lọ́mọ yẹn náà. Ẹ́ àbí ṣó ọmọ yẹn sọ pé mi ni bàbá òun ni? Àbọ̀ òun náà wá délé òní à ọmọ ẹ̀ rèé o. Ẹ́ kó tiẹ̀ tó bínú wá tẹ̀ jẹ́ kó fún mi lọ́mọ náà pé òkè ọmọ ẹ̀ rèé o. Òun sọ ń sọ ọmọ jọ mí, ọmọ jọ mí, ọmọ jọ mí.
Adákẹ́dájọ́. Adákẹ́dájọ́. Adákẹ́dájọ́.
Nǹkan tó máa ṣe fún mi pé bí mo ṣe sùn, mo wá sùn lẹ́gbẹ̀ẹ́, ẹ wá sùn lẹ́gbẹ̀ẹ́ báyìí. Màá wá bọ òyìnbó yẹn sẹ́yìn.
Sàmì gbáyé ṣe pátákó.
Ojoku Community High School.
Èjì Òkú Community High School.
Ẹ ṣé.
Ẹni tó dá ojú kò ní ṣaláì ríran. Ojú tó dá etí kò lè ṣaláì gbọ́ràn. Kò sí kọ̀rọ̀ lójú.
Ẹ ṣe ọ̀rọ̀ máa lọ àwọn wà á.
Lórí wa. Adákẹ́dájọ́. Adákẹ́dájọ́.
Mo ń jíṣẹ́ pé lady kan wá bíbẹ̀ wọ́n kàn sọ pátápátá lọ́sàn-án. Do you know her?
Who did that? Can't you see she's not okay? She's not normal. She's not normal. At all.
Ẹ dákun, ẹ má bínú. Ẹ gbọ́ tí ń ṣe go come eléyìí ti gbọ́ wèrè o.
Wọ́n ní kí wọ́n sọ fún pé jẹun ti ready sir.
Ṣe màá wá jẹ.
Sir, mo rí i pé wọ́n dùn yín ọ̀dà. Ẹ sì ṣe báyìí tẹ́lẹ̀. Tí kò sí kankan.
Ọmọkùnrin ò gbọ́dọ̀ máa fi ojoojúmọ́ rẹ́rìn. Ìrònú ẹ̀ tó nǹkan nìyẹn. Kò sí nǹkan kan tó ṣe mí.
Pé kò sí kankan.
Mo appreciate it.
Dà sir. Ẹ má pẹ́ tẹ́ ìwà jẹun.
Ẹni tó tó mọ bí ọ̀pẹ̀lẹ̀ kò mọ ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe, kò máa mọ ohun tí ó ṣe o, kò fi ẹnì kankan rárá. Tí ó ṣe o, kò fi ẹnì kankan rárá. Ẹ̀tọ́ ni ọmọ tó bá dàntí bàbá, èyí tó kù díẹ̀ kó tó fún ìyá rẹ̀ ló máa jẹ́.
Jọ, mo mà nílò ìrànlọ́wọ́ kan.
Kò sí ìrànlọ́wọ́ kankan tẹ bá débi tí mi lè ṣe fún yín tí ó bá ti jẹ́ pé ká jalè àbí ká gbọ́mọ. Màá ṣe sà.
Èmi náà ti ń ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀. Jọ, ìkan nínú àwọn client yín, ara àwọn oníbàárà yín tó máa ń wá bí, máa ń wá sí páàkì, òun ni mò ń béèrè. Èmi náà ti pàdé ẹni yẹn ń bí báyìí rí.
Ẹ sà, ọ̀rọ̀ yìí ó ń pa mí lẹ́rìn sá o. Àwọn oníbàárà wa pọ̀, ẹ̀yin náà oníbàárà wa ni, àwọn oníbàárà wa tó wà bí pọ̀ o. Bọ̀ àwọn obìnrin tẹ́mi mọ̀, ìkan wà tó slim báyìí tó pupa, ìkan wà orí rúburúbu lè jì báyìí, ìkan náà dẹ̀ wà tó ga gan. Báyìí àbí ìkan tó pupa gan yẹn tó lómi lára báyìí lẹ́ ń sọ, èwo lẹ́ ń sọ nú ẹ̀ sà?
Mi mọ̀, jẹ́ kí n gbìyànjú àti júwe ẹni yìí. Òun máa ń wá dáadáa torí ọjọ́ tí mo wá dáa pé ó mọ gbogbo bíbá yìí.
Ó lọ́mọkùnrin kékeré kan báyìí. Ó léjì.
Ẹ àmà.
Báwo ni?
Àdúpẹ́ mà.
Ṣiṣẹ́ ń lọ.
Akúkú tì. Ó kàn jẹ́ wípé ní shifting ọ̀la shifting ẹ̀yẹn nìkan ló kàn ń pa mí lára díẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn Tàdé ń bá ṣiṣẹ́ kẹ̀dẹ̀rẹ́ wọ́n fi wá ṣiṣẹ́ ni wọ́n pawó, àwa ń ṣiṣẹ́ àwọn ń pawó nìkan ló ń gbà wá.
Bóyá lè ṣe rẹ̀ ìbò náà. Ó ní kó yọjú sí mi ní kọ́ńpì mi kó ọ̀run bá mi ṣiṣẹ́. Jọ kí ló tèkẹ́?
Kò sí nǹkan tó take mi. But mo ní láti plan ara mi torí mi mọ̀ nǹkan tí mo yẹn náà fẹ́ bá dé yìí nǹkan tí dédé kàn kúrò bíbá yìí ni máa bọ̀ lọ́yẹ̀.
Alright. Báwo ni màá fẹ́ ní káàdì?
Ẹ ṣé, mo dúpẹ́ gan o.
Oníṣẹ́ tó pè mí o.
Ẹ ṣé ìyá mi, màá pè yín.
Alright.
Ẹ ṣé wa, yes ma. Mo ti mọ̀ wọ́n o, Ọlọ́run ti mọ̀ wọ́n. Àǹtí mo ti láyọ̀ ni ẹ̀.
Mo ti láyọ̀.
Ẹ.
Mo ti láyọ̀. Ó dé ọmọ ọlọ́mọkùnrin tó máa ń dájú báyìí.
Ṣé kò sí problem?
Kò sí kankan.
Bẹ́ẹ̀ di mímọ́ yẹn rúbọ.
Mo fẹ́ gbéṣẹ́ fún ni. Mo fẹ́ gbé contract fún ni. Mo tún wà tipẹ́.
Contract ni mo fẹ́ gbé fún ẹ. Irú iṣẹ́ wo? Iṣẹ́ tó máa sọ́dọ̀ lórí orí ò lè máa wulẹ̀ jẹ́ sọ fún ẹ. Iṣẹ́ tó máa sọ́dọ̀ lórí rẹ ni. Àwọn òyìnbó mi náà sọ pé òun ṣáà ní kó ṣiṣẹ́ yẹn. Mo wá ti wá títí títí tí ni wọ́n sọ pé máa wá bíbá all the time. Èmi náà dẹ̀ ti bá pàdé bíbá yìí.
Jọ kàn bá mi get the contract.
Èyí tẹ́ wá sọ yẹn gan mi ní lè ṣe. Òfin ò gbà mí láàyè ẹ nígbà yìí o.
Bẹ́ẹ̀ ṣe wá sígbà tí mo ń protect life mi, bẹ́ẹ̀ làwọn náà rí torí wọn ò sí bí. Even though gómìnà ìlú yìí kó pè mí pé mi ò lè filẹ̀ sà, mi ò lè filẹ̀ o. Wípé lára àwọn kọ́sítọ́mà yẹn kan wọ́n fẹ́ ṣoríire, ẹ lè jẹ́ kán ṣoríire látara yín.
Ẹ sà, ó ń déwájú dẹjọ́ dẹ́yìn ó daṣọ mi sà, mi lè fún yín contact wọn. A lè nu, ẹ má bínú.
Ó ṣe pé mo fẹ́ pa mi ò fi ṣe nǹkan kan, mo fẹ́ kó ṣoríire ni.
Òfin ò gbà mí láàyè ẹni sà, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́, ẹ má bínú.
Kí ìdẹ̀wọ̀n bóyá ó tún lè bá mi lára àwọn staff ní bíbá yìí tó lè help mi kí nǹkan tiẹ̀ fún ẹ 50,000 naira kó fi sápò náà, tó bá dẹ̀ tó di later ìgbọ́n tó wà nǹkan fún.
Sá kí lẹ sọ sí sà?
Bá mi wẹ́lò míì tí mo lè bá sọ̀rọ̀.
Tí ẹ lè ẹni ẹ bá fún ní owó sà.
Ẹ tí n bá yẹ lómi màá fún yẹn 50,000.
Èmi àti ndẹ̀ lè jọ ṣe é sìn bọ́ ẹ̀kọ́ ní sọ́ta.
Báwo?
Ẹ jẹ́ bá ń fún mi 50K, màá bá yín jẹ́ ti contact. Ẹ̀sà ó ní àwọn ẹnu olóhùn èèyàn sà.
Olóhùn èèyàn kan alápò èèyàn ni ẹ́. Ẹ fẹ́ kó bá wà ní àpò ẹ̀.
Báwo la ṣe ká ṣe sí?
So tí n bá fẹ́ 50,000 yẹn láì ṣe pé gómìnà ní owó contract yẹn wá wà fún mi.
Ẹ̀yin nìkan láàárín èmi àti yín.
Èmi náà fún ẹ.
Ok sà, ẹ ṣé kí n fún yín details nítorí CCTV camera ń wò wá báyìí, mi kàn lè gba káàdì lọ́yìn kẹ́ mọ́ pé kí n jẹ́ ìmọ̀ kí lè lọ mú wa.
Ìyẹn náà dà, ó yá mú wa.
35.
Jẹ̀mú jẹ̀mú fún ọ.
Ọ̀rọ̀ owó ni sà láàárín èmi àti yín nìkan. 00.
Máa transfer kan sí.
Ok sir. 00 53 82 55 11 sir.
Lọ bẹ́ẹ̀ mi náà mọ̀ já wa náà. Tó bá mọ́ jáde máa gba báńkì lọ́wọ́ ẹ̀ àti èrè gbogbo nǹkan tó kù.
Ẹ̀yin ẹ ṣáà máa sọ fún yàn sà.
Irọ́ mi ò ní sọ. Tó máa balẹ̀ ayé ìdè.
Ẹ nìkan tí ìrà láti ní sà.
Ó bí mi ṣé mo jọ ẹni tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún ẹ. Kò tiẹ̀ fẹ́ gba 1 million, tó fẹ́ gba 1 million máa fún ẹ gbàgbé ẹ̀ mú wa. Understand? Okay.
Ẹ mi tí ìrà láti sà.
Màá send ẹ̀ sí
Ẹ jẹ́ kí n gbọ́ tó ló tó ló sà.
Ẹ màá send ẹ̀ sí.
Fóònù wà pẹ̀lú mi.
Kò fẹ́ ṣe ìtàkùn tó bá send ẹ̀. Mi ò rí CCTV wò wá, màá tún sọ pé fún mi ní káàdì.
Ọ̀sẹ̀ èmi fẹ́ ṣe
Màá rí abẹ́ fẹ́ dẹ̀, abẹ́ fẹ́ dẹ̀.
Ẹ ṣe sà.
A jẹ́ ká pàdé ní wharf yẹn o pé by Thursday ọjà yẹn ti máa dé o.
Ọ̀ṣẹ́ kí ni tí wàá bẹ̀ ní wọ́ọ̀kì?
Kò pọn dandan, but mo fẹ́ kí wà táwọn agents yẹn kẹ́ ní good rapport.
Kò ní kí n wá náà, gbọ́ tó ti wà níbẹ̀.
Àbí kò wá.
Ìgbẹ̀yìn ayé ẹlòmíràn ojú wa pọ́n, ẹlòmíì lè lù ú títí kó má yọ, títí ikú yóò fi pa abẹ́ òrì. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n nílé ayé, bàbá jẹ́ ńlẹ́nu ọpẹ́.
Hello, ladies. Pẹ̀lẹ́ kúṣẹ́. Ẹ jọ̀ọ́, mo ń béèrè Mo ti láyọ̀.
Madam lọ bẹ̀rẹ̀ nìyẹn, ṣé kò sí nǹkan kan sà?
Kò sí.
Ẹ jọ sáà, kí ló fẹ́ rí wọn fún?
Mo fẹ́ rí wọn fún iṣẹ́ kan ni. All right.
Àbí kí o tó bá insist. Ẹ kò máa bẹ níbẹ̀ nìyẹn.
Kò sí problem. Kó wá bá mi kí Abíọ́nà tó bá dé láti school.
Ó máa gbọ́.
All right.
All right, take care.
Okay.
Ẹ wá, madam. Àwọn máa kàn béèrè ní mà. Bẹ́ẹ̀ ni. Báwo ló ṣe rí? Ẹ wọ́n lómi lára díẹ̀, wọ́n dúdú. Bọ̀ wọ́n lẹ́yìn làwọn fẹ́ rí. Èmi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kẹ́ ojú sí wọn.
Èmi kò máa wọ̀.
All right ma.
Ẹ káàsán.
Ẹ Ọláyẹmí, ta ni mò ń wò? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló pariwo fún kí ni? Kí ló ń wá? Báwo ló ṣe dé bíbáyìí? Báwo ló ṣe mọ bíbáyìí? Kí ló ń ṣe gangan ní bíbáyìí?
Kò síbi tó pamọ́ lábẹ́ ọ̀run. Mo wá ẹ̀, mo ṣe wàhálà gan kí n tó rẹ.
Kí ló wá?
Ìwọ ni.
For what? Kí ló wá mi fún?
Ó yẹ kó yẹ ẹ̀.
Fún kí ni?
Mi ìwà wà láfíà ẹ̀.
Àlàáfíà mi. Àlàáfíà.
Wọ́n kọ́ ọmọ ẹ̀ kọ́.
Ọmọ mi wà.
Ọmọ wa ń kọ́.
Nísìnyí, ọmọ wa àti ta ni? Ọmọ ta ni? Ọmọ títí ní àwọn ọmọ títí ẹ. Kí ló ṣẹlẹ̀? Tó o bá kúrò ní báyìí nísìn, máa pariwo lè lé ẹ lórí, máa jẹ́ kí everybody mọ̀ pé o lè ní ẹ̀kọ́ tó ń ṣe báyìí màsìkò rà. Ṣé o ṣì ń dúró ni? Ṣé bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ ṣeré ni?
It's a nice place.
Jáde síta!
Màá máa ṣe groceries.
Hello?
Ẹ jọ ṣe.
Olè! Olè!
Ọláyẹmí ọ̀rẹ́ mi, mi ò agree kó tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú obìnrin, torí pé tí wọ́n bá ń lérí, wọ́n lè ṣe 10, wọ́n lè ṣe 13, kódà wọ́n á ṣe màbo. Àbí ṣó mọ̀ pé ohun àfẹlẹ̀ mu kì í bàjẹ́? Ohun tí a bá fi agbára mú kókó ní ilé.
Ooo, àbá ọ̀lẹ làbá tó mú wá yẹn. Ṣé o mọ̀ pé illiterate lásán lọmọbìnrin tá à ń sọ̀rọ̀ yìí ni? Ó kàn dẹ́kun ló ní opportunity. Adékòdèrè ni. Kò sí nǹkan kan tó máa ṣe fún mi, èmi máa gbé lọ sí court, mo lè máa win.
Ṣùgbọ́n mo fẹ́ kó rántí pé ẹni tó bá fi ojú àgbà lásán wo Kúdẹ̀tì, ó ṣetán láti kú ikú omi o. Mò ń sọ fún yín sìn, ò fẹ́ gbọ́ wípé ikú lobìnrin.
Ó fi gbogbo tó ń sọ yìí lẹ̀, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí ní ìtumọ̀. Àbí òun náà wo fẹ́ máa sọ̀rọ̀ bí illiterate? Ó mọ̀ wípé check and balances lọ́rọ̀ ilé ayé ni. Ẹ kí ni ilé ẹjọ́ wà fún? Èmi máa gbé lọ sí court, máa wá lọ́ọ̀yà tó bá dáńtọ́, tó gbóná gidi, tọ́rọ̀ já lẹ́nu ẹ̀. Mo lè bet láti pé mo máa win.
Kí ló pé ń sìn?
Gbàgbé.
Court? Ó rí pé ọmọ tó mọ bó ṣe ṣe ìtọ́jú ẹ̀ dàgbà wà láì ò ní jẹ.
Èmi ò Ilé ẹjọ́ làwọn pé ẹ̀ ń rọ̀ ẹ́ tó bá níbi tẹ́lu wọn kó má lọ gbé rere mọ́.
Ò ní jẹ.
Wo ọmọ already to a case tí mo ti win. Tó ọmọ mi ọkùnrin tó ń bọ̀ wá nínú ilé. Tó ilé ayé tuntun tí mo ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀. Tó Abíọ́nà mi tó wà dà tó máa di abílé. Ọmọ Samson alágbára gbé sẹ́nu sọ́n.
Wàhálà ò ní jẹ, mo máa mú ilé náà.
Mo ti láyọ̀. Èmi ni mò ń bá ìsọ̀rọ̀ ló ṣàgídí. Ṣé o fọ́ ní wọ́n concrete ni? Ẹ́ o ò ní gbọ́lẹ́rọ̀ àbí? Ṣé nígbà tó bá tó dogun tó bá tó dọ̀tẹ̀? Tó ṣe ọgbẹ́ nǹkan mi ni àbọ̀ ọgbẹ́ nǹkan jẹ? Ṣé òun olórí pé?
Òun bí èmi léèrè pé sórí mi gbé. Òun bí mi léèrè pé ṣáyà mi gbà. Kò sí nǹkan kan tí o lè fi mí ṣe. Sórí ajá ètò fẹ́ pa àkèré tójú tí wọ́n ẹ̀ báyìí ló máa wọ mi. Mi tí ì rí nǹkan kan tí o lè ṣe fún mi.
Ìyẹn mi.
Bẹ́ẹ̀ni.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Èmi ọmọ ẹni aṣọ bá dà pọ̀ torí ọjọ́ pínpín. Wo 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 mọ̀nàmọ́ná mi ń ka ìwọ ọdún níbi ẹni tí ò lóró. Akẹ́kẹ́ ni mí o.
Akéèké ẹ̀dá. Akéèké ẹ̀dá sọ fún mi. Sórí èṣù fẹ́ bẹ́ẹ̀ gbélé, oní kò sáyé. Tó bá pé orí inú ẹ̀ báyìí ló ráyè sí, ó máa dúró sí nìkan bẹ́ẹ̀.
Ìyẹn ìwọ náà.
Èmi.
Ìwọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tá a mọ ìyá mọ bàbá àgáadá ìyẹn ìwọ náà ọmọ sùnlẹ̀ jẹ́ rọ́ọ̀sì látòkè ló dákọ̀ ọmọ mi lọ́wọ́. Mo tún lọ, mò ń padà bọ̀. Tí mi ìbá gbọ́ ọmọ mi lọ́wọ́ ẹ sọ pé bàbá mi nǹkan ló bí mi.
Ẹ̀rọ dẹ̀ ẹ̀rọ dẹ̀ ẹni tí kò tí mo parí kiri ààrẹ tó bá máa kù tó parí kiri ẹlẹ́yìn ìwọ kò sí kankan tí mẹ́ta ẹ̀yà ilé ṣe fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Fóònù dà ẹ́ mo mọ̀ bí nípa kékeré náà yìí fóònù dà kí n ti wá pé lọ́ọ̀yà mi.
Ilẹ̀kùn ló kàn sá.
Ilé ẹ̀kọ́ tó bá jẹ́ bàtà ló fi jó.
Bẹ́ẹ̀ni.
Tí ò sí.
Àti Miss Motiláyọ̀ mọ́tò.
Kí ló dé? Ẹ àjòjì ní ni. Ẹ tó ní odidi inú ilé bá bàbá bàbá ẹ̀gbọ́n yìí. Ilẹ̀ ìpàdé ní sí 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 lẹ́yẹ. Ẹ di màdàmú sí màdàmú Motiláyọ̀.
Ẹ má bínú, madam Motiláyọ̀ mọ́tò.
Bẹ́ẹ̀ ṣe dẹnu géètì yìí kò pẹ́ tí wọ́n jáde lọ.
Àti kóòtù mo ti wá. So mo wá fẹ́ fún wọn ní fáìlì kan bóyá kò fún wọn ìpàdé sí wọn.
Wọ́n yẹ ṣe adájọ́. Wọ́n ń tajà ní wọn ò lè gbà ní kóòtù rárá.
Ẹ ṣáà jẹ́ kí n fi wọn ní kalẹ̀ sí wọn. Ẹ máa bá wa ní láti sáyẹ̀nsì ibi.
Yóò ṣe kí ni? Kí ẹni má ṣe?
Ẹ máa sáyẹ̀nsì ibi sọ.
Ẹ wá gbé mi ni. Ẹ lọ́gbà lóyún. Ẹ wá láti kóòtù. Ẹ wá mọ̀dọ̀ mú wa. Èmi tó fẹ́ fi tayọ̀tayọ̀ lókè jẹ ẹ fi lẹ́tà rẹ̀.
Ti dé, ẹ fi jíṣẹ́ fún mi.
Mo lè fi jíṣẹ́ ṣùgbọ́n ìwé ní kọ́ bọ̀wọ̀.
Níta tọwọ́ bọ̀ o. Àrídájú pé mi fún yín ní kóòtù.
Ìwé tó mọ balẹ̀ kì í ṣe pé ó tó mọ̀ lọ ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìlọ ilé ẹjọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gẹ́gẹ́ bó.
Ibi.
Ìtajà àbókè.
Ìsàlẹ̀ òkè ní ìpè.
Ó níbi ìláyà mi.
Yes, sir.
Ẹ lọ o.
So, gbogbo mo ṣe sọ fún ẹ, o ní kò jẹ́ ká má ilẹ̀ bẹ́ẹ̀.
Ṣé o tiẹ̀ rí káàbà má ilẹ̀ bẹ́ẹ̀? Jọ, kí ló fẹ́ fi mí ṣe? Ibi bá ti múra ẹ̀ sílẹ̀.
Ó bẹ́tà ọ̀. Ó tẹ̀ láti múra ẹ̀ sílẹ̀.
Ọ̀rẹ́ mi, ṣé o tiẹ̀ rí lélẹ́yìí o, ní kéèsì eléyìí o, mi ò ní gbà.
Ó tẹ̀ gbọ́dọ̀ gbà.
Nǹkan tó bá gbà báyìí, ó lá máa fi fún un.
O ní láti ẹ̀ ti múra ẹ̀ sílẹ̀. Because sórí kò sí bẹ́ẹ̀dá ṣe máa wà láyé tó máa sáré títí títí tó sọ wípé èèyàn kan ò ní bá òun, bí ò bá báyọ̀ èèyàn kan ṣáà máa bá ṣáà ni.
Ẹ̀wọ̀n náà o. Ṣé o rí gbogbo èrò ọkàn ẹ̀ nípa òun lè lo agbára àti àṣẹ ìwọ̀n bẹ́lẹ̀ tó wà lọ́wọ́ yẹn kó o fi yàn mí jẹ? Kò possible. Ṣé yíyọ̀ ní tènìyàn ṣíṣe báyìí ìtọ́lọ́run nǹkan tó respect kò bá bẹ́ẹ̀. Èmi náà mo dúró báyìí ní digbí bó ṣe ń gbé báyìí mo gbé pàdé ẹ̀ ní back to back. Kò sí anything, mo ní anything tí pọ̀ ní kò báyìí wọ́n ní gbogbo ara ẹni tó lè fi mi ṣe kò lè gba ọmọ yẹn lọ́wọ́ mi kó tó ká máa gbẹ́jọ̀ lọ sí anywhere.
Ọ̀rẹ́ mi, má tiẹ̀ jẹ́ ń tún ẹ́ kó máa sáré láti èmi dọ̀là, níbo ló fẹ́ rìn sí nínú ìlú tàwa yìí? Wo agbára Ọlọ́run ka ó kọjá tèèyàn.
Ó tiẹ̀ máa ń wọ́n ọkàn mi tó ń kàwé, òun tún jù mí lọ lọ́jọ́ orí. Ọ̀rẹ́ mi, mo wà very sure pé kò lè fi yàn mí jẹ.
My dear,
ṣé bó wọ́n ti wà? Kò lè yàn mí jẹ.
Mo sọ fún ẹ.
Kò lè yàn mí jẹ.
Tó bá ṣe tilẹ̀ yìí o, tó dẹ̀ fi dókè òkun, jẹ́ kó máa sáré.
O tún wà lẹ́yìn.
Mo wà lẹ́yìn ẹbí.
O tún wà lẹ́yìn.
Kódà ó ju ké lọ.
Àwọn iṣẹ́ rẹ̀ ó ṣe
So bá mi kí Abíọ́nà o, mo sọ pé mo ní kó máa kí dáadáa.
Ó mọ̀ gbọ́. All right, take care.
Ènìyàn tó kó Ojú rí ènìyàn bá lọ́lá ẹbí lèrè pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu abó làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́.
Bye bye. Ẹ dákun daddy, ó mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni.
Okay.
Mo sì fọlọ́ọ̀bẹ, mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi.
Okay, mo ń gbọ́.
Mo mọ̀ fẹ́ ra búlẹ̀ wa mọ̀ mi. Àwọn òbí mi ní mi ní sáà. Bí wọn bá sì rẹ̀ ń lè gbádùn ara mi.
Ṣé ìyẹn náà ló wá mú bí ẹni pé o fẹ́ tọrọ lé pé o fẹ́ tọrọ lé o tiẹ̀ kọ́kọ́ lò fóṣù kan náà kó tó dá padà?
Àwọn ò tó wà.
It's okay, mi ò lè sọ pé kó má lọ sílùú yìí náà. Bí ìgbà wo ló fẹ́ lọ?
Ẹ bí ọ̀túnla ni sà.
Ẹ̀rọ tó bá di Àárọ̀ la rán mi létí, sọ máa lè fún ẹ ní nǹkan. Bàbá mi fún mọ́mi wá fún dáàdì yín.
Ah, ẹ ṣeun sà.
Kọ́ máa ní wọn náà mú nǹkan wálé wá dẹ́ra nǹkan fáwọn àbúrò ẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣeun. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ fún màdàmú, wọ́n má fi mi sì bínú sí mi. Ẹ dákun.
Ẹ̀rọ kò lè bínú sí ẹ ṣùgbọ́n.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ìlú wáyá.
Ó jẹ́ ibi crossing. Oh. Yeah, hello. Lawyer. Báwo? Yeah, wọ́n ní àyà ti bẹ́ sílẹ̀, ó ti bẹ́ sáré báyìí. O ti kọ́kọ́ rí alert 200,000 yẹn. Jẹ́ kí ìyẹn náà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lọ́nà. Ibi tó bá ná yẹn dé, jẹ́ kí n mọ̀. See, listen, mi ò ní fi ọ̀rọ̀ ṣeré o. Mi ò ní fi ọ̀rọ̀ ṣeré o. Aya ọ̀lẹ nọ́mbà wọn kì í gbọ́mọ ọ̀lẹ o. O gbọ́, èmi ò dẹ̀ ní lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ ọjọ́ ọ̀la mi ò ní máa lọ kí wọ́n á sọ pé wọ́n á fẹ́lẹ̀. Oh, of course, already mo mọ̀ pé mo ní case. Mo mọ̀ pé mo ní case. Mo fẹ́ kó o bá rojọ́ tó dá nílé ẹjọ́ kó lè mọ̀ wípé nǹkan ju nǹkan lọ. All right, o ṣe jọ torí Ọlọ́run. Ní kò sí nǹkan ìṣeré ò sí o, ìdúró ò sí, bẹ̀rẹ̀ ò sí. Mo mọ̀ pé mi ni máa win. All right, all right. O ṣe, màá send owó sí ẹ Monday ṣùgbọ́n. Jọ ojú òní tiẹ̀ o, ojú òní tiẹ̀ o. Tó bá dẹ̀ lè rò pé bóyá lọ́ọ̀yà kan ò ní tó, bóyá ká gbà mí sí. Kò bá jẹ́ pé Senior Advocate of Nigeria ló rò pé ó tọ́ lọ gbà á. Nǹkan tó tọ́ sí mi, mo gbọ́dọ̀ gbà, mo gbọ́dọ̀ gbẹ̀tọ́ mi. All right, o ṣe, bí àbá ẹ̀ máa bẹ̀. Máa fi tó kù yẹn lẹ̀ máa bẹ̀ sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ ọ̀la ẹ̀. Bí àbá ẹ̀.
My dear, Sunday ń bá fa wàhálà tẹ́ fẹ́ gbé lọ sílé ẹjọ́, kí ló ṣẹlẹ̀?
Kí lórúkọ ẹ̀ ni? Kí lórúkọ ilé tí ń jẹ́? Adúfẹ́ ni.
Adúfẹ́, kí ló ṣe fún yín?
Àjọṣiṣẹ́ kan pọ̀ ni, understand? Ni wọ́n bá dẹ̀ pé kówó fún ṣáà ló máa lọ lóyìnbó, wọ́n á lọ kó àwọn iná kan wálé, a fẹ́ kó iná yẹn fún àwọn TV house kan. Gbogbo iná tó kó wá pátápátá, gbogbo iná yẹn má yẹn tẹ́jẹ̀ kò ní bọ́ọ̀bù. ₦20 million ló kó wá, kó sí bọ́ọ̀bù ńbẹ̀. Tá a bá yọ owó bọ́ọ̀bù yẹn lásán kó nu náà yẹn, kò máa ń ṣe ìmọ̀ràn bá di ₦7 million.
But still mo ẹ ti wá mú un le jù, ṣé ẹ sì pé ẹ sì bá sọ̀rọ̀, ẹ mọ̀ bí abroad ló ti send ẹ̀, kò fẹ́ kí náà yẹn bọ́ọ̀bù yẹn kó gbọ̀n dànù.
Èrò mi ò rí yẹn, kò bá ti wá sọ wọn bá ti wá yọ owó ẹ̀ kú ńbẹ̀. Ṣebí kọ̀ǹtínà ló kó dé, ṣé inú kọ̀ǹtínà ló ti máa gbẹ̀dànù? Wọ́n èmi ò lè jẹ́ ìròyìn mi jẹ, máa gbẹ̀tọ́ mi, ẹ̀tọ́ tèmi ni mò ń béèrè fún.
Ṣùgbọ́n ẹ ṣáà máa take nǹkan easy, ẹ máa mú nǹkan le jù.
Mo ti gbọ́. No, it's okay, mo ti yanjú ìyẹn náà nìyẹn. Báwo dẹ̀ níbi tó lọ?
Ẹ wo, gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe fún wọn, mo ṣe fún wọn. Nígbà táwọn náà máa pè yín lórí fún.
Ó ti tán wo.
Kí ló wá ń jẹ látàrọ?
Wọ́n ní mò ń dúró jẹ́ o.
Èèyàn ẹ má bínú, ẹ jẹ́ tẹ́lẹ̀ náà.
Jẹ́ nǹkan kọ́ jẹ́ tiẹ̀ díẹ̀ jù. Ó ṣe.
Ẹ̀yìn.
Hello, lọ́yà.
À á parí ọ̀rọ̀ yẹn, ṣé o ti gbọ́? Bó ṣe máa pè ó sì kù, ẹ̀ ó kù tí màá sọ.
Ọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lọ́yà yín ni mo jẹ́, mi ì dẹ̀ ní wá nǹkan tó máa pa yín lára rárá, mi ì dẹ̀ ní parọ́ fún yín. Lórí case tó wà láàárín ẹ̀yin àti Mr. Ọláyẹmí ló yẹ kí wá rí yín ní alẹ́. Mi ò fẹ́ kẹ́ ẹ bínú lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Madam, for our own benefit and for our own good, I think the best advice tí mo máa fún yín ni wípé kí ẹ jẹ́ ká drop case yẹn.
Mi ò lè ever drop case. Tí bá drop ẹ̀, ẹ mọ bí màá ṣe máa fi hàn bí ẹni pé mo ṣèkà fúnra mi, wípé mo múra mi bẹ́ẹ̀, mo kàn gún ara mi lẹ́bẹ̀ẹ́, ṣé mo pé mo ti para mi. So mi ò lè ever drop case Fọláyẹmí. Why? Ìgbà tí mo nídìí ẹ̀pẹ̀, kí ló ṣe fún mi? Ó fẹ́ gba ọmọ nísìn, kí ló ṣe lórí ọmọ yẹn tó fẹ́ gbà? Mi ò ní drop ẹ̀. Tí bá mọ̀ pé agbára yóò ká mọ́, tẹ bá ti mọ̀ pé ẹ̀yà ń dùn ẹ̀, ẹ sọ fún mi.
Madam, it's not up to that.
Àdẹ́mu wọn bó ṣe ń rí lára yín lẹ̀ ṣe ń fi ó ṣe ń gbóná lára yín. But madam, ẹ take note àwọn points yìí. Number one, 50-50 ní case tó wà nílẹ̀. Ó lè fi sọ́dọ̀ yín, ó dẹ̀ lè fi sọ́dọ̀ Mr. Ọláyẹmí. Táwa ní ó máa fi sọ́dọ̀ wa tí ó fi sọ́dọ̀ wa tó lọ fi sọ́dọ̀ wọn, àbí ta ló máa favour wa tí ó favour wa tó lọ favour wọn? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa fi ó máa dùn yín ju bó ṣe ń dùn yín lọ. But concerning the language tẹ́ sọ yẹn pé ṣé mi nílò handle ẹ, ẹ gbàgbé yẹn. I will handle it just to make you happy. It's my job and I'm up to the task. I'm ready to do it for you. No problem, ma.
Thank you.
No problem.
If you can do it, thank you.
You are welcome.
If you can do it once again, thank you.
No problem. I'm up to the task, madam. Good night, ma.
Ènìyàn tó kógojá ojú rí, ènìyàn bá lọ́lá ẹbí lèrè pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wa bó làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́.
I trust Hello, hello, auntie. Ẹ káàsán ma. Yes, ma. Ẹ bẹ́ẹ̀ ni ma. Mo wà nílé. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ọmọ mi? Kí gbọ̀ngàn ló ṣe é? Ah, mo dáràn. Ok, mo ti ń bọ̀, mo ti ń bọ̀ mà, mo ti ń bọ̀. Ah, mo ti dáràn. Mami, mo tún ti dáràn báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbéyàwó Abíọ́dún mi. Mo lè tún bẹ̀rẹ̀ tún bẹ̀rẹ̀ tún sí kéke. Màá ń bí mo fẹ́ ṣe báyìí. Ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ yìí pa mí.
Ìwọ ló fẹ́ para rẹ̀ orí bá ti ń bọ́ ọsọ láti jọ ìwé kọ̀ olóògùn ẹ kí ló tún kù tó fẹ́ kọ́ lọ́ọ́ ṣe fún ọ? Wọ́n gbé ọ ilé ẹjọ́, Ọlọ́run ṣe wọ́n bẹ ọ láre jọ, kí ló tún fẹ́? Ṣé wọ́n mọ̀ pé ọmọ ń fẹ́ rí bàbá rẹ̀ ni? Àwọn ọmọ kan wà bá tó yẹ pé tí wọ́n bá ti kí wọ́n ti gbúrò bàbá rẹ̀ wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí máa sàrẹ́ ni bọ́ọ̀ mo dé bàbá rẹ̀ bó ṣe wà ọlọ́mọdé ò payín mọ́ ọ lọ tó bá ti àpáyín mọ́ ọ lọ ọ̀rọ̀ mi ló dáhùn o. Ọ̀hún tó mo ti ń pè fún ọ láti jẹ́ òkè òkú lóòkù rẹ bàbá ọmọ ló lọ́mọ lóye fọmọ fọlọ́mọ bí mo ti ń fún ẹ̀yìn tí láyọ̀ lóye fọmọ fọlọ́mọ o ní abọ́ ọ̀dá sí bàbá rẹ̀ náà kò ní dá sí o.
Mami kò ní.
Bàbá rẹ̀ náà ní dá sí gbọ́dọ̀ ní yìí ó jẹ́ kí ó yí sí kó yí sí gbé yẹn ni kí ó jẹ́ yí sí o.
Ìgbà tí mo bá gbọ́mọ fún kí ni kí tèmi já sí báyìí? Màá gbọ́mọ fún kí òun ṣé bá mi ṣe wàhálà ọmọ ní ẹni
Wọ́n tó wọ́n náà ta ló lọ́mọ. Mo ní ta ló lọ́mọ, ta ló lọ́mọ, ta ló lọ́mọ lóyún, ta ló fún ọ lóyún, èèyàn kọ́ ló kù ní ọmọ. Àwọn yẹn nìkan kọ́ ló wà tó o lóyún.
Kí wàá gbọ́mọ fún.
Ẹ ní wọ́n ló gòkè.
Kí n gbọ́mọ
Ẹ ó kàn fọ́lọ́mọ ni.
Ènìyàn tó kógojá ojú rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́lá ẹbí lèrè.
Adúpẹ́ lọ́wọ́ Elédùà.
Báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu
Ẹni gbẹ́ kòtò ọ̀gbẹ́jì ẹni tó sì bẹ̀ẹ́nú ẹ̀ náà dára pa. Èmi ò rò pé yẹ ká tún mọ́ dẹ́bi àbí àrífẹ́ nìkan kan mọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àmọ́ ọkú ẹ̀yin náà kó ẹ kó kù ẹ kó kù ọ̀pọ̀ torí pé èyí ti kóòtù dé ó sọ̀rọ̀ ẹ̀ ẹ sáwọn pẹ́yìn ló bímọ ọwọ́ rẹ̀ fún nígbà wàá gbé lọ kóòtù tí ìbá ṣe pé wọ́n dá bí wọ́n ṣe dá ẹ̀ kí lẹ fẹ́ ká máa wí? Àmọ́ asá ti dúpẹ́ tẹ̀lifẹ̀ kan tẹ́lẹ̀ èmi ti sọ fún pé òkè òkú lòkú rè bàbá ọmọ ló lọ́mọ ibà ọmọ náà ní fojoojúmọ́ sàárẹ̀ tí ń pariwo bàbá àwọn bàbá àwọn ọmọ náà láti bá yín mú wáyé láti wá mú ká yín mọ́lẹ̀ àbí kí ló tún kù. Ẹ má bẹ̀rẹ̀ wọn látọlẹ̀, ẹ bẹ̀rẹ̀ wọn látọlẹ̀.
Tẹ ìmọ̀ nǹkan tí mi ò bá sọ. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé ìfẹ́ tí mo ní sí Abíọ́nà ló jẹ́ kí èmi náà hùwà bẹ́ẹ̀. Mo gbèrò mi dẹ̀ ni pé bóyá ọkùnrin kan wà níbì kan tó dúró bí ọkọ ẹ̀ tó ń lè ṣọmọlá.
Pínrín.
Má gbọmọ ẹlẹ́, má gbọmọ ẹlẹ́, nǹkan tí mo rò nìyẹn.
Pínrín kò sí.
Ẹ jọ̀ọ́, so mi ò mọ̀ pé ẹ kì í ṣe bẹ́ẹ̀ pé ń ṣe pé bẹ́ẹ̀ lèmi náà kórìíra ẹ̀. Tèmi náà bá rántí bí bọ́rọ̀ wa ṣe bẹ̀rẹ̀. Ẹ ṣáà jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kó má bínú sí mi.
Bẹ̀mí fún kíni? Bẹ̀mí fún kíni? Báwo rí èmi ti gba kádàrà. Èmi náà máa lọ́kọ tèmi. Mo mọ̀ pé màá rí bùjókòó ayọ̀ ti tèmi. Mo mọ̀ pé bọ́lá ṣe kọ̀rìn àjò mi nìyẹn.
Ìrìnàjò ayọ̀ ní ìrìnàjò ayé ẹ̀ padà já sí. Ẹ kú jókòó máa, ẹ kú àtúnṣe.
So everything dẹ̀ ti wà okay náà ṣe wá máa lọ. Àárín ọjọ́ ọ̀rọ̀ kan rẹ̀ ti ṣetán pẹ̀lú wọn fẹ́ máa lọ náà lè wọlé.
Ẹ ṣe fún mi láyè kí jẹ́ kí n sọ tẹnu mi.
Dásí, ẹjọ́ mo ṣe ń sọ̀rọ̀.
Màmá Abíọ́nà. Bí a ṣe lé ẹ jáde ní 9 years ago tó gbé oyún wá síbí báyìí, ó dàbí ìyànjẹ lójú ẹ̀, àmọ́ bí Ọlọ́run ṣe kọ ìrìn àjò ayé ẹ̀, bí wàá ṣe rìn bẹ́ẹ̀ ló ṣe rí. Torí sí àwa náà bá gbà ẹ́ sílé níjọ́ tó gbóyún wá, gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe nípa ìrìn àjò ayé ẹ̀, ó ṣeé ṣe kó má débi tó délé nù. Ọlọ́run tó wá ṣe ọ̀nà ẹni rere, bó ṣe jìyà tó ṣe bá ọmọ ọ̀hún náà ni ó tún padà rí ọmọ ọ̀hún gbé wọnú ilé bàbá ẹ̀ lénìí. Kílé tó wà ní màá dúpẹ́ fọlọ́run. Lóòótọ́ kò easy láti make decision tí mo make yẹn. Apá kan mi sọ wípé kí n má gbà ẹ́, bẹ́ẹ̀ ni apá kejì ń sọ wípé kí n gbà ẹ́. Àmọ́ tí mo bá fara mọ́ apá tó ní kí n má gbà ẹ́ sí mi ìgbà wọnúlé tí ọkàn ọkọ mi ò kúrò lọ́dọ̀ rẹ̀, definitely ọkàn rẹ̀ máa padà pín sí méjì náà. Nítorí lè fi gbogbo wa lọ́kàn balẹ̀ náà ni pé kí ọkàn ọkọ wa balẹ̀. Ilé ni ó tóbi dáadáa, ilé ni ilé yín, àyàfi tẹ́yìn bá gbà wípé ẹ̀yin ò fẹ́ darapọ̀ mọ́ wa nílé. Àníwọ̀n bàgbà tẹ́ bá ti gbà láti ṣe ẹnì kejì mi nílé.
Ìmọ̀ sí o, ẹ ṣé o.
Ọláyẹmí gbà.
Ẹ gbà á.
My dear, come. Ọmọ tòótọ́. Ọlọ́fà mi jọ Ọlálọ́mí, ọmọ àbísújò kọ ìjàkadì lóru ọ̀fà, ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà, ó sojú ebè, ó sojú po, ọmọ òwúrẹ́ láàárẹ̀.
Ṣé mi ni mo fẹ́ níyàwó?
Bóbìnrin rí ṣe máa ń ṣe lọ́ọ̀dẹ̀ ọkọ nù. Ẹ ṣeun ìyá wa, ẹ kọ́ ọmọ olùbọ̀ pẹ́.
Ta ló gbọ́ bí Elédùmarè ó wà ó wà? Kò má sí o. Ta ló mọ̀ bí Elédùmarè ọba ó wà? Kò má sí o. Mọ̀rànmọ̀ràn kan kò lè mọ ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe o. Kò lè mọ̀ o. Ẹni tó gbọ́n bí fa tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ kò mọ ohun tẹ́lẹ̀dùmarè ó ṣe. Kò máa mọ̀ o. Ohun tí ó ṣe o kò fi ẹnì kankan rárá. Tí ó ṣe o kò fi ẹnì kankan rárá. Ẹ̀tọ́ ni ọmọ tó bá kàwé ló di pírẹ́sídẹ̀ǹtì o lọ́la. Ọmọ tó bá kàwé o tó bá yege ló di gómìnà lọ́la. Àwọn ló ń dájọ́ di dókítà o. Kọ́mọ kó ṣoríire, kó wúlò fún bàbá ẹ̀ lóòótọ́, kó wúlò fún màmá ẹ̀ o. Kó wúlò fún rárá rẹ̀ o. Ó ó ó ó ah. Ṣe mí lọ́mọ lálùbáríkà tó yanjú nínú ẹbí, ògùn náà kan ṣoṣo ni o. Ìwé la ní kọ́mọ ó lọ kà wá ló wá. Kó ṣoríire, kó wúlò fẹ́ bí, kó wúlò fara, tojúlùmọ̀ ọ̀rẹ́ ẹni. Ta ló gbọ́ bí Elédùmarè ó wà ó wà? Kò má Sí o. Ta ló mọ bí.